Jésù onítọ́jú ènìyàn o, sára rẹ̀ náà rẹ̀ o. Bàbá onítọ́jú àwọn ènìyàn o, sára rẹ̀ náà rẹ̀ o. Bàbá onítọ́jú àwọn ènìyàn o, sára rẹ̀ náà rẹ̀. Jésù onítọ́jú àwọn ènìyàn o, sára rẹ̀ náà rẹ̀. Bàbá onítọ́jú àwọn ọmọ ènìyàn o, sára rẹ̀ náà rẹ̀ o. Jésù onítọ́jú ènìyàn o, sára rẹ̀ náà rẹ̀. Ó ṣé bàbá Ọlọ́run wa, ẹ ṣé o. Àwọn dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ̀yin nìyí yẹ fún o. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Ẹ ṣé bàbá Ọlọ́run mi, ẹ ṣé o. Àwọn dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ̀yin nìyí yẹ fún o. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Ẹ ṣé bàbá Ọlọ́run wa, ẹ ṣé o. Ọba àwọn ọba, ẹ ṣé. Ọmọ Ọlọ́run wa, ẹ ṣé o. Àwọn dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ̀yin nìyí yẹ fún o. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ o. Alpha Omega o, ẹ̀yin ni ògo yẹ. Ọlọ́run ọ̀gá àwọn òkè ìgbàanì o, ẹ̀yin ni ọwọ́ ọpẹ́ mi fún Ọlọ́run o. Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì o, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún o. Ta ni o, ta ni wọ́n ti gbéga o?
Bí kò ṣe bàbá lókè.
Ta ni ó ti fi gbogbo ọpẹ́ mi fún o? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì o, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi. Ta ni a ti gbéga o bí kò ṣe bàbá lókè o? Ta ni a ti fi gbogbo ọpẹ́ wa fún o? Ọlọ́run àwọn òkè ìgbàanì o, ẹ̀yin ni a fi ọpẹ́ wa fún o. Ta ni wọ́n ti gbéga o bí kò ṣe bàbá lókè o? Ta ni ó ti fi gbogbo ọpẹ́ mi fún o? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì o, ẹ̀yin ni ó fi ọpẹ́ fún. Ta ni a ó ti gbéga o bí kò ṣe bàbá lókè o, lórí ọmọ wa, lórí ọkọ, lórí ayé? Ta ni ó ti gbéga o? A ó fi gbogbo ọpẹ́ wa fún o. Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì o, ẹ̀yin ni a fi ọpẹ́ wa fún. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí Ọlọ́run wa? Tó ṣèlérí tó mú lérí. Ta ló dàbí o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Ta ló dàbí,
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa?
Ta ló dàbí Ọlọ́run wa? Tó ṣèlérí tó mú
Ṣèlérí tó mú lérí
Ta ló dàbí o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o?
Ta ló dàbí
Ọlọ́run wa? Tó ṣèlérí tó mú lérí
ṣèlérí tó mú lérí
ṣẹ. Let the power of the Lord come down.
Come down.
Oh, Lord, let the power of the Lord come down.
Come down.
Let the power of the Lord from heaven come down.
Power of the Lord come down. Oh Lord, let the spirit of the Lord
Lord come down.
Right now. Let
Let the spirit of the Lord come down.
come down. Let the spirit of the
Let the spirit of the Lord from heaven come down.
Lord from heaven come down. Let the spirit of the Lord come down. Oh Lord, let the fire of the Lord come
Come down.
down. Let the fire of the Lord come down.
Let the fire of the Lord down.
Let the fire of
Let the fire of the Lord
the Lord from heaven come down.
from heaven come down.
Let the fire of the
Let the fire of the Lord come down.
Oh Lord, let the fire of the
Let the fire of the Lord come down.
Right now, let the
Let the fire of the Lord come down.
Let the power
Let the fire of the Lord from heaven come down.
Let the power
Let the fire of the Lord come down.
Mummy, sister, daddy, ẹ já lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jẹ́jẹ́ ṣe ọkàn pẹ́ lálẹ́ yìí o. Ẹ já gbàdúrà bí ẹ̀mí Ọlọ́run ṣe darí mi. Ẹ já gbàdúrà bí alààyè ọkàn. Mo sì gbàdúrà pàgbà Ọlọ́run tó sọ̀kalẹ̀ sáàárín wa. Aṣẹ́gun ayé àmọ́ wa wọlẹ̀ lónìí in the name of Jesus Christ. Ẹ já lọ síwájú Ọlọ́run, ẹ já lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo yàn ọ́ lógo fún àwọn èso tẹ́ fi fún mi. Mo gbé ń ga torí pé èèyàn Ọlọ́run bẹ níwájú mi. Mo yàn ọ́ lógo pé àwọn ọmọ ìmọ̀ ń kó síwájú yín lójoojúmọ́. Ẹ dẹ̀ ń bá mi ṣọ́ wọn. Ẹ̀ ń jẹ́ olùṣọ́ fún wọn. Ipá àti ètò òkùnkùn ẹ̀jọ́ ṣẹlẹ̀ wọn lórí. Ó yẹ ẹja lanu wa kábíyèsí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo yàn ọ́ lógo lórí àwọn ọmọ yìí. Mo dúpẹ́ fún ààbò yín lórí ayé wa, lórí àwọn ọmọ wa, lórí ilé wa. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, mo yàn ọ́ torí pé kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run. Bí kò ṣe ẹ̀yin Ọlọ́run, kí ni kí Ísírẹ́lì wa kó máa wí? Mo yàn ọ́ lógo torí pé ẹ̀yin Ọlọ́run protect àwọn ọmọ yìí fún wa. Wọ́n ṣe ń jáde, wọ́n ṣe ń wọlé, wọ́n ṣe ń lọ síléèwé, wọ́n ṣe ti lọ síbi iṣẹ́, àti àgbà àtọmọdé àti ọkùnrin àtobìnrin nínú wọn. Ah, Olúwa ó ṣé o, torí pé ó jẹ́ kọ́ta kó fi wọ́n dààmú wa. Mo yàn ọ́ lógo torí pé ẹ̀jẹ̀ kọ́ta kó gbà wọ́n lọ́wọ́ wa. Olúwa, mo gbé ń ga pé ipá àti ètò òkùnkùn ẹ̀ ń sọdásán lórí àwọn èso wa. Ọlọ́run àánú, mo yàn ọ́, mo yàn ọ́, mo yàn ọ́, mo yàn ọ́, mo yàn ọ́. Mo gbé ọ̀nà, mo fi gbé ọ̀gá torí pé kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run. Mo gbé ń ga pé ẹ̀yin Ọlọ́run tá à ń dáàbò bò mí tọmọtọmọ, tilétilé mi. Báyìí ṣe fẹ́ kó rí ẹ̀ máa jẹ́ orí bẹ́ẹ̀ fún wa o. Ìjáde wa, ìwọlé wa, ìjọ búyà aráyé nú. Ah, ọfà tó ń bẹ níta, ẹ̀jẹ̀ ó bá àwọn, ẹ̀jẹ̀ ó bá ọmọ mi, ẹ̀jẹ̀ ó bá ọmọ ọkọ máa yá mọ́. Ẹnì kọ̀ọ̀kan lórí prayer line, ẹ̀jẹ̀ ó bá wà títóbi náà wọn ọ̀run. Ó ṣeun. Ìjìnlẹ̀ ìfẹ́, ó ṣe o. Ìjìnlẹ̀ ìfẹ́, wọ́n yàn ọ́ Jésù. Ìjìnlẹ̀ ìfẹ́, wọ́n yàn ọ́ Jésù. Bó ṣe ń ṣoore fún wa, máa fọpẹ́ fún ọ. Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, máa yàn ọ́, mo yàn ọ́, mo yàn ọ́ fóore rẹ nínú ayé mi, fóore rẹ lórí àmọ́ mi, fóore rẹ lórí iṣẹ́ ìránṣẹ́ yìí. Ah, ẹ̀yin nìkan náà lẹ lè ṣe o, kò sí ẹlòmíràn o. Bí gbogbo ọ̀tá ṣe ń gbèrò tó, bọ́tá ṣe ń halẹ̀ tó, bọ́tá ṣe ń gbèrò tó, ẹ ṣáà ń sọ ìmọ̀ lásán, ẹ̀ẹ́dẹ̀ farapamọ́ jẹ wá yà, ẹ̀ ń tú àṣírí kọ̀ọ̀kan fún wa. Ọlọ́run tí ń jẹ́ èmi ni èmi ni, má ṣe bẹ̀rù. Olú ẹgbẹ́ ọpẹ́ wa. Ọlọ́run àánú, olú ẹgbà yín wa. Àìmọ̀ ìrì rẹ o, àwọn ọmọ títóbi rẹ. Kì í ṣe agbára wa la fi làwọn ọmọ wa fi wà láàyè. Kì í ṣe agbára wa la fi wà láàyè tọmọtọmọ. Títóbi náà àwọn ọ̀run, ó ṣe. Ìjìnlẹ̀ ìfẹ́, ó ṣe. Olúwa ó ṣe. Olúwa ó ṣe. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí Ọlọ́run wa tó ṣèlérí tó mú lérí iṣẹ́ o? Ta ló dàbí o? Ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí Ọlọ́run wa tó ṣèlérí tó mú lérí iṣẹ́? Olúwa, yìn ọ́ lógo pé kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run.
Tẹ́ ń ṣe ìlérí tẹ̀dí mú ìlérí ṣẹ nínú ayé wa. Ọlọ́run tó tóbi, ọba tó ń ṣe ohun tẹ́nìkan lè ṣe, ògo ni forúkọ yín. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ já lọ síwájú Ọlọ́run, ẹ já lọ béèrè fún àánú, ẹ já béèrè fún mercy of God. Olúwa, ẹ̀jẹ̀ rẹ ló ta sílẹ̀ lókè Calvary, fi fọ̀ mí mọ́ tọmọtọmọ àtẹ̀mí àtàmọ́ mi àti ilé mi, sọ wá di mímọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní já rí yín, Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ, fi ẹ̀jẹ̀ rẹ fọ̀ wá mọ́, fi ẹ̀jẹ̀ rẹ fọ̀ wá mọ́. Ó yẹ já gbàdúrà yẹn ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo fẹ́ rí ní wákàtí lọ́jọ́ tòní lórí àwọn ọmọ mi, lórí ọmọ kan máa ya mọ́. Ọlọ́run má jẹ́ ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ kí n rí yín. Ẹ̀ṣẹ̀ mi níta ọmọ mi ní ọmọ kan máa ya mọ́ ní tó ní já rí ní wákàtí. Olúwa, ẹ dáríjì wá. Ẹ̀ṣẹ̀ nìkọ̀ọ̀kan wa tó ní já rí, Olúwa, ẹ jọ̀ọ́ ṣàánú fún wa. Olúwa, ẹ dáríjì wá. Olúwa, ẹ wá tọkàntara. Olúwa, ẹ sọ wá di mímọ́. Olúwa, ẹ wá tọkàntara. Olúwa, ẹ sọ wá di mímọ́. Olúwa, ẹ wá tọkàntara. Olúwa, ẹ sọ wá di mímọ́. Olúwa, wá tọkàntara. Olúwa, ẹ sọ di mímọ́. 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 Jésù Kristi Olúwa wa, amen. Já gbàdúrà o, mọ́mí, dáàdì, ẹ já gbàdúrà fún ìtọ́ni Ọlọ́run lórí ayé wa. Ẹ já sọ fún Ọlọ́run lákọ̀ọ́kọ́ pé Olúwa, rọ̀jò inú agbára, iná agbára tọ́tọ́ lè já ọmọ gbà lọ́ mi, Olúwa, ẹ bá mi dá sínú ayé àmọ́ mi. Iná agbára tọ́tọ́ ní fi àwọn ọmọ pa mí lẹ́kún, Olúwa, ẹ bá mi dá sínú ayé wọn. Dáná agbára sínú ayé èmi àtàwọn ọmọ mi tọ́tọ́ lè fi ọmọ dà mí láàmú, tọ́tọ́ lè fọmọ pa mí lẹ́kún, tọ́tọ́ lè fi gbọmọ lọ́ mi. Olúwa, jẹ́ kí òjò iná agbára yẹn, Olúwa, bá mi rọ̀ sínú ayé àwọn ọmọ mi. Ẹ jẹ́ àgbà fúnra wa náà. Olúwa, dáná agbára tọ́tọ́ lè já ọmọ gbà lọ́wọ́ ẹ̀. Olúwa, dá sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi. Olúwa, dá sínú ayé mi. Olúwa, dá sínú ayé àmọ́ mi. Òjò iná agbára má fọkàn mi ní ṣe. Olúwa, dá sínú ayé mi àtàwọn ọmọ mi.
Ṣe gbọ́ ẹgbẹ́ yìí?
Ṣe àdúrà.
Tẹ́ bá máa sọ̀rọ̀ kó sọ̀rọ̀ tó kún gbọ́ wa.
Orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, òjò náà agbára, òjò náà agbára, òjò náà agbára, òjò náà agbára táyé ò lè fọmọ dà láàmú. Ah, Olúwa jọ̀ọ́, dá sínú ayé mi àtàwọn ọmọ mi táyé ò lè fọmọ pa mí lẹ́kún. Olúwa, dá sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi. Òjò náà agbára má fọkàn wọn mi níṣẹ́. Olúwa, dá sínú ayé mi àtàwọn ọmọ mi. Olúwa, dáná agbára sínú ayé wa. Olúwa, dáná agbára sínú ayé mi. Olúwa, dáná agbára sínú ayé wa. Olúwa, dáná agbára sínú ayé àmọ́ mi. Òjò náà agbára táyé ò ní fọmọ pa mí lẹ́kún. Òjò náà agbára táyé ò ní fọmọ dààmú mi. Òjò náà agbára táyé ò lè rí mímú tọmọtọmọ sílétílé mi. Olúwa, dá sínú ayé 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 mi àtẹ̀mí àtàmọ́ mi. Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ̀, àánú ni mo ń béèrè nínú ayé ẹnìkankan tá à ń bẹ ní prayer line yìí, lórí àwọn ọmọ orí òkè gbógun mi ti Nàìjíríà tó òkè òkun ni. Èyí Ọlọ́run, Ọlọ́run ààbò làwọ̀ wà o. Mo ké pè ní wákàtí, òjò náà agbára táyé ò ní fi ọmọ pa á lẹ́kùn, ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ni. Olúwa, dá sínú ayé wa. Ó yá, dá sínú ayé wa. Olúwa, dá sínú ayé wa. Òjò iná agbára táyọ̀ ní fọ tó táyọ̀ ní gbomijé lójú wa lórí àmọ́ wa. Iná agbára ni mò ń béèrè. Olúwa, dá sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Olúwa, dá sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi. Olúwa wà ní agbára. Olúwa, dáná agbára sínú wa. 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 Iná àṣà agbára rẹ, Olúwa jọ̀ọ́ máa jò nínú ara wa, nínú ìjà ọmọ wa, ọmọ kọ́ máa yà mọ́ ni. Olúwa wà ní agbára. Olúwa, dáná agbára sínú wa. Olúwa wà ní agbára. Olúwa, dáná agbára sínú wa. Olúwa wà ní agbára. Olúwa, dáná agbára sínú wa. Olúwa wà ní agbára. Olúwa, dáná agbára sínú ayé wa. Makauri kasuntori kashima isiri kauri kasanta kori kashima kauri kasuntori kashima makauri kasanta makuri kashima isiri kauri kasanta kori kashima isiri kauri kasuntori kashima. Jésù Kristi Olúwa wa, amen. Yá lọ gbàdúrà. Ọkọ máa sọ fún Ọlọ́run ìrántí Ọlọ́run fi hàn mí. A máa gbàdúrà. Òbí, mọ́mì, dáàdì, ẹ já gbàdúrà. Gbogbo plan tọ́ta plan lórí mi, lórí àwọn ọmọ mi, ọ̀run òye ẹ yí dànù. Gbogbo plan tọ́ta plan lórí àwọn ọmọ mi, ọkùnrin àtobìnrin àtọmọdé ni, ọ̀run Olú ẹ yí dànù. Ìpinnu kò gbọ́dọ̀ ṣẹ lọ sí torí àwọn ọmọ mi. Ìpinnu ọ̀tá gbọ́dọ̀ ṣẹ lórí wọn. Ayé ò gbọ́dọ̀ rí wọn mú. Ó yẹ já sọ́dọ̀ àdúrà, please, ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, tábà gbogbo ìpinnu ọ̀tá lórí àwọn èso mi, lórí àwọn ọmọ kan máa yá mọ́, lórí ayé ẹnìkankan tá à ń bẹ lábẹ́ prayer line yìí, Olúwa yí dànù. Gbogbo ìpinnu ọ̀tá lórí òkè yìí, Olúwa yí dànù.
Gbogbo ìpinnu ọ̀tá lórí gbogbo àwọn ọmọ orí òkè, ẹ̀mí mọ́, mo kó gbogbo wọn wá síwájú yín. Màkàórí kẹsàn-án kẹsìmà, mo kó gbogbo àwọn ọmọ orí òkè wá síwájú yín. Gbogbo ìpinnu ọ̀tá lórí ayé wọn, lórí ọkùnrin wọn, lórí obìnrin èyí tó wà ní Nàìjíríà, tó wà lókè òkun ni, Olúwa, ẹ bá wa yí dànù. Ìpinnu òkùnkùn gbọ́dọ̀ ṣẹlẹ̀ wọn lórí in the name of Jesus Christ. Ọlọ́run tẹ́ni ká gbàdúrà yìí, Ọlọ́run ìfihàn, Olúwa jọ̀ọ́, mo ṣe pé agbára yín sọ̀kalẹ̀, ẹ sọ̀kalẹ̀ sáàrin wa. Ẹ yí ìpinnu òkùnkùn dànù lórí òkè yìí, lórí ọmọdé, lórí àgbà, lórí ọkùnrin, lórí ọmọ, ọmọ kọ́ máa yámọ ní lórí àwọn ọmọ mi, lórí ọmọ kọ́ máa yámọ. Ẹ yí ìpinnu òkùnkùn dànù. Ìpinnu òkùnkùn gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Ìpinnu òkùnkùn gbọ́dọ̀ wá sí ìmúṣẹ lórí àwọn ọmọ wa. Ayé ò gbọ́dọ̀ rí àwọn ọmọ wa mú. Ayé ò gbọ́dọ̀ fọmọ dààmú wa. Ayé ò gbọ́dọ̀ fọmọ pa á lẹ́kún. Ọlọ́run májẹ̀mú, yí ìpinnu òkùnkùn dànù. Olúwa yí dànù, ó yẹ yí dànù, ó yẹ yí dànù, ó yẹ yí dànù. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á wọnú ìwé mímọ́. Ẹ jẹ́ á wo Psalm 118. A fẹ́ fi gbàdúrà. Bí bá ṣe ń ka ọ̀rọ̀ yẹn, a lè máa tẹ̀síwájú lórí ohun tọ́lọ́run ní ká fi gbàdúrà. Ẹ jẹ́ á wo Psalm 118 yẹn. Ẹ jẹ́ á wò láti 15 to 17. 118, 15 to 17. Ẹni tó bá rí kó bá mi kà á, fẹ́ gbàdúrà lórí àwọn ọmọ wa. Kò tí sàn tó débẹ̀. Psalm 118, 15 to 17.
Ìró ayọ̀ àti ti ìṣẹ́gun ń bẹ nínú àgọ́ àwọn olódodo.
Yes.
Ọwọ́ ọ̀tún Olúwa ni a gbéga. Ọwọ́ ọ̀tún Olúwa ń ṣe agbára. Ọwọ́ ọ̀tún Olúwa ni a gbéga. Ọwọ́ ọ̀tún Olúwa ń ṣe agbára. Èmi kì yóò kú bí kò ṣe yíyè, kí èmi kí ó sì máa ròyìn iṣẹ́ Olúwa.
Olúwa, praise God. Thank you, my dear sister. Mo gbàdúrà pé ọwọ́ agbára Ọlọ́run alààyè á gbé àwọn ọmọ wa ró in the name of Jesus Christ. Ọmọ wa ò ní kú kankan, pé yéyé ni wọ́n máa yè kán lè máa ròyìn iṣẹ́ Olúwa. Ẹ já sọ fún Ọlọ́run, Ọlọ́run mi, gbé àwọn ọmọ mi sí ọwọ́ ọ̀tún rẹ. Torí pé a kọ́ pé ọwọ́ ọ̀tún Ọlọ́run ní ṣe kí ni ó ní ṣe agbára. Ọlọ́run olódodo, bá mi gbé àwọn ọmọ mi sí ọwọ́ ọ̀tún rẹ kí ayé má bàa já wọn gbà lọ́wọ́ mi. Ọlọ́run májẹ̀mú, àwọn èso tẹ́ fi fún mi, ẹ bá mi fún wọn sí ọwọ́ ọ̀tún rẹ, àtọkùnrin àtobìnrin àtọmọdé àti àgbà àtàwọn tó wà nítòsí ibẹ̀, tó wà lọ́nà jíjìn rere. Olúwa, bá mi fún wọn sọ́wọ́ ọ̀tún rẹ nínú ìwọlé wọn, nínú ìjáde wọn, lójú olójú àlá. Olúwa, bá mi fún wọn sọ́wọ́ ọ̀tún rẹ kí ọwọ́ ayé má ṣe rí wọn mú. Ẹ bá mi gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú ìpè àti òdodo, mo ké pè ní wákàtí, àwọn èso tẹ́ fi fún mi, bá mi fún wọn sọ́wọ́ ọ̀tún rẹ. Olúwa, bá mi fi sọ́wọ́ ọ̀tún rẹ, àti ọmọ ọmọ kọ́ máa yá wọn, torí pé àkọ́pẹ́ ọwọ́ ọ̀tún ẹ̀yàn Ọlọ́run ní agbára. Agbára tí ń bẹ lọ́wọ́ ọ̀tún yẹn, bá mi fi di àwọn ọmọ mi mú, àtọmọ ọmọ kọ́ máa yá mọ́. Olúwa, bá mi dì wọ́n mú. Bá mi fi ọwọ́ ọ̀tún agbára, bá mi fi di àwọn ọmọ mi lámùrè. Bá mi fi ọwọ́ ọ̀tún agbára, bá mi di àwọn ọmọ kọ́ máa yá wọn lámùrè, káyé má ṣe já wọn gbà lọ́wọ́ mi. Ọlọ́run májẹ̀mú, mi ò lágbára tí mo lè fi dáàbò bò wọn, mo ṣe kó wọn wá síwájú yín. Káyé kó má ṣe fi wọ́n dààmú mi, káyé má ṣe fi wọ́n pọ́n mi lójú. Olúwa, fi ọwọ́ ọ̀tún agbára, bá mi fi di àwọn ọmọ mi lámùrè. Gbogbo àwọn orí òkè yìí, Ọlọ́run májẹ̀mú, àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, àtàwọn tó wà nínú oyún ni, àtàwọn tó wà níbi iṣẹ́ ni, àtàwọn wà nílé ọkọ ni, Olúwa jọ̀ọ́, bá fọwọ́ ọ̀tún agbára dì wá lámùrè. Olúwa, fọwọ́ ọ̀tún agbára dì wọ́n lámùrè. Olúwa, fọwọ́ ọ̀tún agbára dì wọ́n lámùrè. Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ̀, nínú àánú rẹ̀, ká má ṣe fagilé orúkọ ẹnikẹ́ni nínú wọn lórí òkè yìí. Ọlọ́run májẹ̀mú jọ̀ọ́, Ọlọ́run àánú jọ̀ọ́, ọba àwọn ọba jọ̀ọ́, bá mi fi ọwọ́ ọ̀tún rẹ̀ dì wọ́n lámùrè. Bá mi fọwọ́ ọ̀tún agbára rẹ̀ dì wọ́n lámùrè. Bá mi fọwọ́ ọ̀tún agbára rẹ̀ dì wọ́n lámùrè. Olúwa, bá mi fọwọ́ ọ̀tún agbára rẹ̀ dì wọ́n lámùrè. Bá mi fọwọ́ ọ̀tún agbára rẹ̀ dì wọ́n lámùrè. Àti ọmọ múni, àtọmọ múni, àtọmọ ọrìn ìsẹ́ni, àti àwọn tó wà nílé ọkọ ni, àtàwọn tó wà níbi iṣẹ́ ni, àtàwọn tó ń lọ síléèwé ni, àtàwọn tó wà nínú oyún ni. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ọwọ́ ọ̀tún agbára ẹ̀yin Ọlọ́run ó, bá mi fi di àwọn ọmọ ẹ̀ lámùrè. Olúwa, bá mi dì wọ́n lámùrè. Olúwa, bá mi dì wọ́n lámùrè.
Olúwa bá fi dì wọ́n lámùrè. Olúwa bá fi dì wọ́n lámùrè. Olúwa bá fi dì wọ́n lámùrè. Màkàórí kàtúntòrí kàṣímà káórí kàtúntòrí kàṣímà ìsírí káórí kàsáńtà kórí kàṣímà màkàórí kàtúntòrí kàṣímà káórí kàtúntòrí kàṣímà. Káyọ̀ kó má ṣe fi àwọn ọmọ ìpa lẹ́kún nínú orí òkè yìí. Olúwa bá fọwọ́ ọ̀tún agbára di àwọn ọmọ wa lámùrè. Ọlọ́run ọ̀rọ̀ fọláfọ̀rọ̀ rẹ lórí àwọn ọmọ mi, lórí àwọn ọmọ ọkọ máa yá mọ́ ni. Ọlọ́run jọ nínú àánú rẹ, bá mi fọwọ́ ọ̀tún agbára di àwọn ọmọ mi lámùrè. Olúwa fi dì wọ́n lámùrè. Olúwa fi dì wọ́n lámùrè. Kí ìmọ̀ òkùnkùn kó má ṣe ṣẹlẹ̀ wọn lórí, kí ìmọ̀ ọ̀tá kó má ṣe ṣẹlẹ̀ wọn lórí. Fọwọ́ ọ̀tún agbára dì wọ́n lámùrè. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ ti gbàdúrà yẹn. Olúwa fi ọwọ́ ọ̀tún rẹ̀ máa tọ́ ìṣísà ọmọ mi. Níbi tó jẹ́ Ọlọ́run ní sí, má jọ wọbẹ̀ lọ. Níbi tí Ọlọ́run ò ní sí, má jọ débẹ̀. Níbi tí Ọlọ́run ò ní sí, má jọ jókòó síbẹ̀. Ọlọ́run májẹ̀mú, fi ọwọ́ ọ̀tún rẹ̀ máa dáàbò bo àwọn ọmọ mi nínú ìwọlé wọn, nínú ìjáde wọn, lójórun ló jàlá ní ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ni. Àwọn tó wà lọ́nà jíjìn, àwọn ọmọ mi tán wà, Ọlọ́run nìkan ló ń rí wọn. Àwọn tó wà níléèwé náà ńkọ́? Àwọn tó lọ sáàfù ńkọ́? Ọlọ́run nìkan ni agbára ààbò wọn. Ẹ já sọ fún Ọlọ́run pé Olúwa fi ọwọ́ ọ̀tún rẹ̀ di àwọn ọmọ mi lámùrè. Fi ọwọ́ ọ̀tún rẹ̀ dáàbò bo àwọn ọmọ ẹ̀. Níbi tó jẹ́ Ọlọ́run ní sí, má jọ wọbẹ̀ lọ. Níbi tẹ́sẹ̀ wọn ní sí, má jẹ́ tí ẹ̀yìn Ọlọ́run ò ní sí, má jọ ẹsẹ̀ wọn débẹ̀. Níbi tẹ́yìn Ọlọ́run ò ní sí, má jọ jókòó síbẹ̀. Ọ̀rẹ́ tó lè kó bá ayé wọn, tó lè kó bá ògo wọn, má jọ bá rìn. Ọlọ́run jọ nínú àánú rẹ̀, mo ké pè yín. Fi ọwọ́ ọ̀tún agbára bá mi fi máa darí àwọn ọmọ mi, bá mi máa darí ìgbésẹ̀ wọn, bá mi máa darí ìwọlé wọn nínú ìjáde wọn, lójú olójàlá, níbikíbi tó bá wà. Ọlọ́run mi, bá mi fọwọ́ ọ̀tún agbára rẹ̀, bá mi máa dáàbò rẹ̀ bò wọ́n. Yẹ ẹja sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé. Ọlọ́run májẹ̀mú, mo ké pè ní wákàtí. Àní ọwọ́ ọ̀tún agbára tí ń ṣe agbára rẹ, bá mi fi dáàbò bá ọmọ mi nínú ìjáde wọn, nínú ìwọlé wọn, nínú ojú olójàlá, ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní. Olúwa bá mi máa dáàbò rẹ bò wọ́n. Olúwa fi dáàbò rẹ bò wọ́n. Olúwa fi dáàbò rẹ bò wọ́n. Olúwa fi dáàbò rẹ bò wọ́n. Makauri kasuntori kashima kauri kazima. Níbikíbi tó bá jókòó sí tó jẹ́ Ọlọ́run ní síbẹ̀, má jọ jókòó síbẹ̀. Níbi tó máa rìn lọ tó Ọlọ́run ní síbẹ̀, má jọ rìn lọ síbẹ̀. Ọ̀rẹ́ tó máa bá rìn tó máa dín ògo wọn lọ, má jọ bá rìn. Ayérayé Ọlọ́run má jẹ́ bá mi fọwọ́ tán agbára máa tọ́jú sí àwọn ọmọ mi. Ọmọ ọmọ kan máa yá ọmọ ní ọmọ kọ̀ọ̀kan lórí òkè yìí, àtàwọn ọmọ tó ń bẹ nínú ni, ọmọ ìrìnsẹ̀ ni, àwọn tó wà níléèwé ni, àwọn tó ń lọ sáàfù ni, àwọn tó ń ṣiṣẹ́ ni, àwọn tó ń ti márì ni. Ah, Ọlọ́run olórí òkè gbógun mi jọ, àánú ni mò ń béèrè. Ẹni ká béèrè fún àánú yìí, mò ń béèrè fún àánú yìí lórí gbogbo ọmọ ẹnìkọ̀ọ̀kan wà. Àwọn ọmọ wa tó wà Nàìjíríà, tó wà lókè òkun, Olúwa bá mi fọwọ́ ọ̀tún agbára ẹ̀dì wọn lámùrè. Olúwa fọwọ́ ọ̀tún agbára ẹ̀dì wọn lámùrè. Olúwa fọwọ́ ọ̀tún agbára ẹ̀dì wọn lámùrè. Olúwa fọwọ́ ọ̀tún agbára ẹ̀dì wọn lámùrè. Jésù Kristi Olúwa wa, amen. Mọ́mí, dáàdì, ẹ já gbàdúrà. Ayé má jẹ́ ó da ọkọ̀ àwọn ọmọ mi nù. Mo dídí rí ọkọ̀ ẹ̀ tọ́nà fi hàn mí, ó ní kí wọ́n ní ká gbàdúrà o. Báwọn kan ń ṣọ́ àwọn ọkọ̀ ọmọ ẹnìkan, àwọn ọmọ kan láàrin wa. Ká gbàdúrà pé Olúwa, ayé má jẹ́ ó da ọkọ̀ ayé àwọn ọmọ mi nù. Ọkọ̀ ayé àwọn ọmọ mi, ayé má jẹ́ ó dànù. Èṣù má jẹ́ ó dànù. Ẹ̀ṣẹ̀ má jẹ́ ó dànù. Àwọn abínúkù mi, àwọn tó wọn ọ̀ka mi, tó ọ̀ka ọkọ mi, tó ń lépa ọmọ mi, má jẹ́ ó lágbára lórí ọmọ mi, má jẹ́ ó da ọkọ̀ ayé àwọn ọmọ mi nù. Má jẹ́ káyé kó rí ọkọ̀ àwọn yá àwọn mi dànù. Ọmọ ọmọ kó máa ya ọmọ. Mọ́mí, dáadé, ẹja gbàdúrà, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú ìpè mi jọ, mo bẹ̀bẹ̀. Ọlọ́run àánú, mo bẹ̀bẹ̀, ṣàánú fún mi, ṣàánú fún mi lórí àwọn ọmọ mi. Ayé má jẹ́ ó da ọkọ̀ ayé àwọn ọmọ mi nù. Ọkọ̀ ìṣera ọmọ mi, ayé má jẹ́ ó dànù. Ọkọ̀ àlàáfíà ọmọ mi, ayé má jẹ́ ó dànù. Ọkọ̀ ìgbéyàwó ọmọ mi, ayé má jẹ́ ó dànù. Ọkọ̀ ìṣera ọmọ mi, ayé má jẹ́ ó dànù. Ọkọ̀ ògo wọn má jẹ́, ayé má jẹ́ ó dànù. Àwọn ayé, àwọn agbára tó ń lépa mi, tó ń rí mi mú, tó ń rọkọ mi mú, má jẹ́ ó lágbára lórí àwọn ọmọ mi, má jẹ́ ó lágbára lórí àwọn èso mi. Ìpinnu òkùnkùn má jẹ́ ó ṣẹ lórí ayé àwọn ọmọ mi. Gbogbo alágbára tó ń bẹ ní gbogbo àgbáyé, gbogbo ìlàkàkà wọn lórí ayé àwọn ọmọ mi, Olúwa sọnù. Tó náà mo ṣe kó wọn wá síwájú tí mo ní kẹ́ fọwọ́ ọ̀tún agbára yín dì wọ́n mú. Ẹ ṣe fọwọ́ agbára ọ̀tún agbára yín dì àwọn ọmọ mi mú. Má jẹ́ káyé kó dọ ọkọ̀ ṣe wọn nù, ọkọ̀ ògo wọn, ayé má jẹ́ ó dànù. Ọmọ kọ̀ọ̀kan lórí òkè yìí, àtọmọ náà, àtọmọ rìnsẹ̀, gbogbo àwọn tí orúkọ ń bẹ nínú ìwé èèyàn Ọlọ́run níwájú èèyàn Ọlọ́run ìyá, ayé má jẹ́ ó da ago wọn nù.
Má jẹ́ káyé kó da ayé wọn nù, má jẹ́ káyé kó da ọkọ̀ ayé wọn nù. Ọkọ̀ ayé wọn má jẹ́ ó ṣe é dànù nínú ẹ̀mí, nínú ara. Olúwa, má jẹ́ ó ṣe é dànù. Ọ̀run ò ṣàánú fún gbogbo àwọn èso orí òkè yìí, àwọn èso mi, ọ̀run bá mi ṣàánú fún wọn. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ á ti gbàdúrà ẹ jẹ́ á gbà nínú ẹ̀mí ká tó tún gbà nínú ara. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run sẹ́, ọkọ̀ ayé àwọn mi, ayé má jẹ́ ó dànù. Ọkọ̀ ayé àwọn mi, ayé má jẹ́ ó dànù. Ẹ jẹ́ á gbàdúrà ká sọ fún Ọlọ́run. Ọkọ̀ ayé àwọn mìíràn, Sátánì ti da ayé wọn nù, àwọn ní ẹ lè rí tẹ́ pé kò sí nǹkan tóbi lè máa sọ wọn tí ẹ nígbà kì í dẹ̀ ṣe ọjọ́ àwọn yẹn níbi tó ẹ̀fẹ́ kan wà náà máa lọ, torí pé àwọn ọ̀tá ń ṣe kí ni ó ń wọ ọkọ̀ ayé wọn. Torí pé ọ̀tá ń wọ ọkọ̀ ayé wọn, a máa lọ gbàdúrà, Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ̀, ọ̀tá má jẹ́ ó lágbára lórí ọkọ̀ ayé àwọn mi. Ọ̀tá má jẹ́ ó lágbára lórí ọkọ̀ ayé àwọn mi. Tọ́tọ̀ bá ti lágbára lórí ọkọ̀ ayé àwọn àti ṣe ra àwọn èèyàn lè ṣe kí ni òkò lè pẹ́. Olúwa, má jẹ́ káyé kó da ọkọ̀ ṣe ra ọmọ mi nù, má jẹ́ káyé kó da ọkọ̀ ògùn ọmọ mi nù. Ọmọ wọn kọ máa yá ọmọ ni. Olúwa, má ṣe fi ayé, má ṣe fi ọ̀tá ẹ̀, má ṣe fi ayé ọmọ mi lọ́tà lọ́wọ́. Ṣàánú fún mi. Ọmọ wa ní ògo wà, ọmọ ní ọjọ́ alẹ́ wà, ọmọ wa ní ayọ̀ wà. Ẹ gbàdúrà yẹn, yín òbí, ẹ jẹ́ já gbà á. Ìlàkàkà ọ̀tá má jẹ́ ó ṣẹ lórí ọkọ̀ ayé àwọn mi o. Má jẹ́ káyé kó da ọkọ̀ ayé àwọn mi nù o. Ẹ já gbàdúrà, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú ìpè, ẹ̀yin lẹni ká gbàdúrà yìí o. Mo ké pè ní wákàtí, mo ké pè lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ọmọ ọmọ ọkọ máa yá ọmọ ní. Má jẹ́ káyé kó da ọkọ̀ ayé àwọn ọmọ mi nù. Ọkọ̀ wọn nínú ẹ̀mí, ọkọ̀ ìṣerun ayé má jẹ́ ó dànù. Jésù mi jọ, ṣàánú, ṣàánú, ṣàánú. Ìpinnu òkùnkùn má jẹ́ ó ṣẹ lórí àwọn èso mi. Ọkọ̀ ayé àwọn mi, má jẹ́ káyé kó dànù. Bó ṣe nǹkan tá ṣe gbógun tó lórí ayé àwọn, má jẹ́ ó rí wọn mú. Ọmọ ọmọ kan máa ya ọmọ ní gbogbo àwọn orí òkè yìí, àwọn tó wà lọ́nà jíjìn, tó wà nítòsí, ayé má jẹ́ ó da ọkọ̀ ayé wọn nù. Ọlọ́run mi jọ̀ọ́, nínú àánú rẹ̀, ẹ̀yin ni mo ní láyé àti lọ́run. Ẹ̀yin ni mo ní, mo gbé àwọn mi tọ̀ yín wá. Ọmọ ọmọ kan máa ya ọmọ ní àwọn tó wà nítòsí, tó wà lọ́nà jíjìn rere, ayé má jẹ́ ó da ọkọ̀ ayé wọn nù. Má jẹ́ káyé kó da ìṣeré wọn nù, má jẹ́ káyé kó rí wọn mú. Ìpinnu òkùnkùn má jẹ́ ó ṣẹlẹ̀ wọn lórí. Gbogbo ìlàkàkà ta lórí ayé àwọn èso mi, Olúwa bá mi yí dànù. Tó náà mo ṣe ní kẹ́ fọwọ́ ọ̀tún agbára yín dì wọ́n mú. Ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen. Tẹ́bárí bíi ta kà yẹn, ó ní àwọn kì yóò kú kankan, pé yè láwọn ní ó máa yìí kán lè máa ròyìn iṣẹ́ Olúwa. Mo dìde gbọ́ orin yẹn, mo dẹ̀ fẹ́ ká kọ orin yẹn. Ó ní ó ń sọ fún wa pé mi ò fẹ́ o, mi ò fẹ́ àkọsílẹ̀ ìbànújẹ́ o, mi ò fẹ́, mi ò fẹ́ o, mi ò fẹ́ àkọsílẹ̀ ìbànújẹ́ o, mi ò fẹ́. A náà máa sọ fún Ọlọ́run bó ṣe ń gbọ́ orin yẹn tọ́lọ́run fún mi nìyẹn. Olúwa, gbogbo àkọsílẹ̀ ìbànújẹ́ lórí àwọn ọmọ mi, mi ò fẹ́. Olúwa bá mi gbẹ́sẹ̀ lé. Gbogbo àkọsílẹ̀ ìbànújẹ́ tó ọ̀tá ti lè kọ sílẹ̀ lórí àwọn èso mi, Olúwa bá mi gbẹ́sẹ̀ lé. Àkọsílẹ̀ ìbànújẹ́ lórí àwọn èso mi, ọmọ ọmọ ọkọ máa ya ọmọ ọ̀run, Olúwa bá mi gbẹ́sẹ̀ lé. Ó yẹ já sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé, Ọlọ́run má jẹ́ mi ò fẹ́ o. Gbogbo àkọsílẹ̀ ìbànújẹ́ lórí àwọn èso mi, Olúwa bá mi gbẹ́sẹ̀ lé. Gbogbo àkọsílẹ̀ ìbànújẹ́ lórí ìṣeré àwọn mi, ọkọ máa ya ọmọ ní, Olúwa bá mi gbẹ́sẹ̀ lé. Mi ò fẹ́ ìbànújẹ́ lórí àwọn mi, mi ò fẹ́ kú, mi ò fẹ́ òṣì. Ẹ gbàdúrà. Nǹkan òwe mọ́ sọ pé nǹkan tá a bá fẹ́ ká kọ́. Olúwa, gbogbo àkọsílẹ̀ ìbànújẹ́ lórí àwọn èso mi, Olúwa bá mi kọ́. Olúwa, mi ò fẹ́. Olúwa bá mi yí dànù. Gbogbo àkọsílẹ̀ ìbànújẹ́ lórí àwọn èso mi, Olúwa bá mi yí dànù. Lórí ọmọ ọkọ máa yá ọmọ, bá mi yí dànù. Ọlọ́run májẹ̀mú, Olúwa bá mi yí dànù. Gbogbo àkọsílẹ̀ ìbànújẹ́ lórí àwọn ọmọ orí òkè yìí, àtọmọ náà, àtọmọ rìn ìsẹ́ni, àtọmọ ọmọ ní, Olúwa mi ò fẹ́. Olúwa bá mi yí dànù. Ìbànújẹ́ ó kéré tóbi, mi ò fẹ́ lórí gbogbo ọmọ ẹnìkọ̀ọ̀kan wa ní prayer line, àtàwà náà jẹ́ àtàwà lókè òkun, Olúwa bá mi yí dànù. Ọlọ́run òkè gbógun mi, gbogbo àkọsílẹ̀ ìbànújẹ́ lórí ọmọ ẹnìkọ̀ọ̀kan, Olúwa bá mi gbé mi. Olúwa bá mi gbé mi. Olúwa bá mi gbé mi.
Olúwa bá mi gbé mi. Àkọsílẹ̀ ìbànújẹ́ lórí ọkùnrin, lórí obìnrin, Olúwa bá mi gbé mi. Màkàóríkà síntúríkà ṣímà ìsíríkà oríkà santa kóríkà ṣímà kàóríkà símà kàóríkà sínà ìsíríkúríkà ṣímà màkàóríkà síntúríkà ṣímà kàóríkà santa kóríkà ṣímà kàóríkà símà màkàóríkà síntúríkà ṣímà màkúríkà síntúríkà ṣímà kàóríkà santa kóríkà ṣímà. Gbogbo àkọsílẹ̀ ìbànújẹ́ lórí àwọn ọmọ mi, lórí ọmọ kọ́ máa yá mọ́, lórí orí ọmọ orí òkè yìí, Olúwa, mi ò fẹ́. Olúwa bá mi gbé mi. Ìsíríkà oríkà síntúríkà màkàóríkà màkàóríkà ṣímì síríkà oríkà santa kóríkà ṣímà màkàóríkà síntúríkà ṣímà mìkàóríkà síntúríkà ṣímà. Ẹ jẹ́ gbàdúrà. Gbogbo àkọsílẹ̀ ìbànújẹ́ lórí àwọn ọmọ wa, lórí ọmọ kan máa yá mọ́, Olúwa gbé mi, mi ò fẹ́. Mìkàóríkà kàóríkà ṣímà ìsíríkúríkà ṣímà lórí ọmọ ọmọ kan máa yá mọ́ ni, Olúwa gbé mi. Ìsíríkà oríkà síntúríkà ṣímà. Gbogbo àkọsílẹ̀ ìbànújẹ́ lórí ọmọ inú ni, lórí àwọn aláboyún wa lórí òkè yìí, Olúwa gbé mi, mi ò fẹ́, mo kọ̀ ọ́. Mísíríkà oríkà síntúríkà ṣímà ìsíríkà oríkà símà. Ẹni lẹ sọ pé ohunkóhun tábà fẹ́ ká kọ̀ ọ́, mo kọ̀ ọ́. Gbogbo àkọsílẹ̀ ìbànújẹ́ lórí ìdílé ẹnìkọ̀ọ̀kan wa, Olúwa bá mi gbé mi, Olúwa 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 gbé mi. Màkúríkà símà. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ já tún sọ fún Ọlọ́run gbogbo ohun tá a fi ọfà ikú pè, gbogbo ọfà àìsàn, gbogbo ọfà ogun tó ti lè ta sínú ayé àmọ́ mi, ẹgbẹ́rọ̀ Olúwa, iná àti agbára Ọlọ́run alẹ̀ ó yà ti jáde kó padà bí tó ti bọ̀ ní ìlọ́po méje. Ẹ má pàṣẹ ni o, torí pé ìwé mọ́ sọ fún ayé pé ó ní ká pàṣẹ fún iṣẹ́ ọwọ́ òun. Ó ní tí ọ̀tá bá dìde bí irú omi, ó ṣe kí ni? Olúwa máa gbé ọ̀pá sókè sí wọn. Ó ní Ọlọ́run máa gbé ọ̀pá sókè sí. Ẹ jẹ́ kí èèmà tẹ̀ ń ká pàṣẹ. Ó ní tí ọ̀tá bá tó bá rán ọ̀fà sọ́lẹ̀ kan, àwọn náà dá padà lẹ́ẹ̀méje. Ìṣẹ̀dá àwọn ọmọ àtọmọ kan máa ya mọ́, ó kọ ọfà ikú, ó kọ ọfà àìsàn, ó kọ ọfà ibi. Gbogbo ọfà ibi, gbogbo ọfà ìdààmú, gbogbo ọfà àìsàn tó lè rán sínú ayé mi, sínú ayé àwọn ọmọ kan máa ya mi, ṣe ìṣẹ̀dá wọn kọ́. Ó yẹ ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ jáde nílọ́po méje, ẹ padà bí sọ tí ń bọ̀, ẹ padà sọ́dọ̀ ẹni tó rán yín. Ó yẹ ẹjá sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú pa aláṣẹ ni. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjí Ọlọ́run alààyè, ìṣẹ̀dá àwọn ọmọ, ẹgbọ́rọ̀ Olúwa. Ìṣẹ̀dá ọmọ kan máa yá ọmọ ní, ẹgbọ́rọ̀ Olúwa. Àwọn tó wà tó sọ wà lọ́nà jíjìn rere, ìṣẹ̀dá yóò ní gbàbọ̀dẹ̀. Gbogbo ọfà ikú, ọfà àìsàn, ọfà ìfàìtó, ọfà ìdààmú nínú ayé, ọfà accident ara ẹ̀mí, ẹgbọ́rọ̀ Olúwa, ẹ jáde, ẹ padà bí sẹ́tí bọ̀ in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó bá ń pè ṣẹ̀dá níbi, ibi ni kò jẹ́ tiwọn in the mighty name of Jesus Christ. Ọwọ́ ẹ̀rí nínú ayé yín báyìí kó gbé dànù. Ọfọ̀ òkùnkùn lórí ayé yín kó jáde nílọ́po méje. Akọ́pọ̀ ohunkóhun tọ́lọ́run bá gbìn àfọ́ tún ti gbòǹgbò tí gbòǹgbò. Ẹ̀yin irúgbìn àìsàn, ẹ̀fàtú. Irúgbìn ikú ni, irúgbìn àìfàìtó, irúgbìn ikú àìsọjọ́ ni, irúgbìn àṣedànù ni, ẹ gbọ́rọ̀ Olúwa. Irúgbìn àná dànù, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ pàṣẹ, mo fà yín tún ti gbòǹgbò tí gbòǹgbò nínú ayé àmọ́ nínú ayé ọmọ kan máa yá mọ́, ó yẹ máa fàtú. Bẹ́ẹ̀ ṣe ń fàtú, ó yẹ máa gbiná sọnù nínú ayé ọmọ kọ̀ọ̀kan bí, ó yẹ máa fàtú. Ọfà ìrí, ó yẹ fàtú. Màkàórí kàṣíntúrí kàṣímà màkàórí kàṣíntúrí kàṣímà káórí kàṣímà. Bẹ́ẹ̀ ṣe ń fàtú báyìí, ó yẹ jáde. Bẹ́ẹ̀ ṣe ń jáde, ó yẹ gbiná sọnù. Màkàóríkà esirikúrí kàṣímà múríkà síríkà màkúríkà santako púríkà síríkà mìkàóríkà síntúrí kàṣímà màóríkà santa kóríkà ṣímà káóríkà síntúrí kàṣímà múríkà sáríkà oríkà santa kóríkà ṣímà màkúríkà síntúríkà ṣímà káóríkà síntà. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè yẹn, gbọ́rọ̀ Olúwa. Gbogbo ẹ̀yin ọmọ tí orúkọ ń bẹ ní lísì níwájú Ọlọ́run lórí òkè gbógunmi, ẹ gbọ́rọ̀ Olúwa. Àti ẹni tẹ́ wà Nàìjíríà, tẹ́ wà lókè òkun, gbogbo ọfà ikú, ọfà àìsàn, ọfà ìfàìtó, ọfà ìdààmú tí Sátánì lè rán sínú ayé yín ní ìlọ́po méje, iná àti àrá, ó yẹ tì jáde kúrò nínú ayé àwọn wa, tì jáde kúrò nínú ìṣẹ̀dá wọn. Múríkà sáríkà oríkà símà. Gbogbo ọfà tó wọnú ayé ọmọ ìlọ́gọ̀jọ́ òru, ó yẹ kú ẹrù ẹ jáde, ẹ padà sẹ́tìbọ̀ ní ìlọ́po méje. Àwọn ọmọ tí wọ́n ń wà fún ṣàṣẹ ìyanu, wọn ò lè dá wa láàmú. Àwọn ọmọ tí wọn ò lè kú kankan wípé yè náà máa yẹ kó lè máa ròyìn iṣẹ́ Olúwa tó náà fi ọwọ́ iná àti agbára tì í jáde. Ẹ jáde, ẹ padà bí sẹ́tìbọ̀ ní ìlọ́po méje lórúkọ tí Bàbá, Lórúkọ tọmọ, lórúkọ ti Ẹ̀mí Mímọ́, in the name of Jesus Christ, amen. Ẹ jẹ́ á tún tún àdúrà ìgbà sẹ́. Olúwa, gbogbo àwọn ọmọ tẹ́ yàn fún mi, gbogbo àwọn ọmọ tó ń tinú mi jáde, ọmọ kan máa yá mọ́ ni, gbogbo ohun tá a fi ọfọ̀ ikú pè, ó yẹ jáde nínú ayé yín kó gbiná sọnù. Iṣẹ́ ẹlòmíràn ni o, kì í ṣe pé kọ́ ẹlòmíràn, kì í ṣe kó kú para o. Ọmọ tíṣẹ́ ọ̀bá lọ déédéé, iṣẹ́ ẹ̀kú nìyẹn o, ó ní ìdádúrà ìyè o. Ẹlòmíràn, ìgbéyàwó ẹ̀ ni o. Ẹni tó wà nílé ọkọ tó lọ́mọ, ìgbéyàwó ẹ̀ kú ni o. Ẹni tó yẹ kó ti marry tó ti marry, ìgbéyàwó ẹ̀ kú nìyẹn. Ẹ já gbàdúrà yẹn bí àlàyé ọkàn. Gbogbo ọmọ tó dá dúró sójú kan, tíṣẹ́ ò lọ déédéé, tó nígbèéga, ìgbà ayé ẹ̀ kú nìyẹn. Ìgbà ayé ẹ̀ kú nìyẹn. Ìṣe ọmọ tó gbé business kalẹ̀ tí business ò ti kúrò lójú kan, ìgbà ayé ẹ̀ kú nìyẹn. Ẹ já gbàdúrà yẹn. Ẹ já gbàdúrà. Olúwa, gbogbo ọ̀fọ̀ ẹ̀kọ́ ọmọ tó yẹ pé promotion, bóyá kó ti ní promotion, ojú kan náà ló ṣì wà. Iléèwé ọmọ mìíràn tó yẹ kó ti ka, kó ti bọ́ sí another class, ó sì ń repeat class kan náà. Ìgbà ayé ẹ̀ kú ní ọfà kan náà ta sínú ayé ẹ̀. Kò sí ọmọ tó lòun ò fún ní ògo láti mọ̀wé. Agbára kan ló ń dí òṣèré wọn lọ́wọ́. Ohun tó fẹ́ lórí ọmọ yẹn tó rí, ọfà ikú kan ni, kì í ṣe kí èèyàn kúkú ara nìkan. Ẹ já gbàdúrà ẹ̀ papọ̀. Gbogbo ọfà tó lè ta sáàmọ́ mi nínú ẹ̀mí, nínú ara, ẹ gbọ́rọ̀ Olúwa. Ìwé mọ́ sọ pé ohunkóhun tó lóun bá gbìn á máa fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Mo fà á tú lórí iṣẹ́ àmọ́ mi, lórí ìgbéyàwó wọn, lórí iléèwé wọn, lórí ògo wọn, lórí business wọn. Ó yá, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Gbogbo ọfà ikú ni, gbogbo ọfà ìfàtó nínú ayé àwọn ọmọ mi, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Bẹ́ẹ̀ ṣe ń fà tó yẹ gbiná sọnù. Ọlọ́run ṣe ní ká gbàdúrà, mo ṣe ń gbà ẹ̀yin òbí, ẹ̀jẹ̀ já fi tara gbà ó. Kì í pé àdúrà tí mò ń gbà lọ́gbọ́n orí mi o, ẹ já fi àtàgbétara gbà á. Ẹ̀rí pé lẹ́yìn àdúrà a máa rí ipasẹ̀ rere lórí àwọn ọmọ yẹn. Orí àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Ẹ̀yin mo ní láyé àti lọ́run o. Tó náà mo ṣe ń kó àwọn ọmọ mi wá fún yín níwájú yín ní ìgbà gbogbo. Ọlọ́run tó ní ohun tó ní ààbò lọ́wọ́, mo ké pè ní wákà, gbogbo ọ̀fọ̀ ikú tó ń bẹ nínú ọkọ̀ ìrìnàjò àwọn ọmọ mi, gbogbo ọ̀fọ̀ ikú lórí ìrìnàjò wọn, lórí iṣẹ́ wọn, lórí ọjà wọn, lórí ìgbéyàwó wọn, lórí àgọ́ wọn, ẹ gbọ́rọ̀ Olúwa, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ máa fà tú, torí pé àkọ́ pé ohunkóhun tó náà bá gbìn á fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò ní. Ẹ̀yin irúgbìn ikú ni, ẹ̀yin irúgbìn àìsàn, ẹ̀yin irúgbìn àìfàtó, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò nínú ayé ọmọ mi. Ó yẹ máa fà tú. Nínú ayé ọkọ máa yá mọ́ ni, ó yẹ máa fà tú. Nínú iṣẹ́ ìránṣẹ́ yìí ni, ó yẹ máa fà tú. Nínú àjò yìí ni, ó yẹ máa fà tú. Ẹ̀yin irúgbìn òkùnkùn, ẹ̀yin irúgbìn àìsàn, ẹ̀yin irúgbìn ọwọ́ àìrí tó ń bẹ nínú ayé ọmọ mi, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ẹ̀yin irúgbìn tó jẹ́ kí ìgbà ayé àwọn ẹ̀kọ́ ti tẹ̀síwájú, kó ti rí ògo wọn lò, gbogbo irúgbìn òkùnkùn tó ń bẹ nínú ògo ọmọ mi láti ṣe eré, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ máa fà tú. Ọwọ́ èrè nínú ìṣeré ọmọ mi, mo fà á tú. Gbogbo ọwọ́, gbogbo ọwọ́, gbogbo ọfà ikú nínú ìgbéyàwó ọmọ mi, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ máa fà tú. Bẹ́ẹ̀ ṣe ń fà tú, ó yẹ gbiná, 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 gbiná. Gbogbo ọfà ikú nínú àjò ọmọ mi, nínú ọkọ̀ ìgbéyàwó wọn, nínú ọkọ̀ ayé wọn, nínú ọkọ̀ ìṣeré wọn, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ máa fà tú. Bẹ́ẹ̀ ṣe ń fà tú, ó yẹ gbiná sọnù. Gbogbo ọfà tó ń bẹ nínú ìgbéyàwó àwọn ọmọ kọ̀ọ̀kan lórí òkè yìí, lórí ìdílé kọ̀ọ̀kan, lórí ọmọ, lórí ìgbéyàwó ọmọ kọ̀ọ̀kan ni, lórí ìgbéyàwó wọn, lórí ọmọ ọmọ kan máa yá mọ́, lórí àwọn ọmọ iléèwé tó ń dí ìṣera lọ́wọ́, tó ń dí ògo wọn lọ́wọ́, ẹ gbọ́rọ̀ Olúwa, mo fà yín tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ máa fà tú. Bẹ́ẹ̀ ṣe ń fà tú bẹ́ẹ̀, ó yẹ máa gbiná sọnù, ó yẹ máa gbiná sọnù, ó yẹ máa gbiná sọnù, ó yẹ máa gbiná sọnù. Gbogbo ọwọ́ ìrí, gbogbo ọwọ́ ogun tó ń bẹ nínú ayé àwọn ọmọ mi, tó ń bẹ nínú ayé ọmọ àwọn ẹnìkọ̀ọ̀kan wa, ọmọ kan máa ya ọmọ mi ní, ó yẹ gbé dànù. Sirikauri kasanta korika shima kauri kasunturika shima isiri kurika shima kauri kasunturika shima isiri kauri kasunturika shima kauri kasunturika shima makauri kasunturika shima kauri kasunturika shima kauri kashima. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name, fire. Ìyá ti gbàdúrà ẹ̀. Orin yẹn ń kọ́ pé màá yẹ o, màá yẹ.
Màá yè o, màá yè. Áńgẹ́lì kì í kú lọ́run o, màá yè o. Mo dìídì gbọ́ orin yẹn, ẹ jẹ́ ká gbàdúrà. Ọmọ wa yè, áńgẹ́lì kì í kú lọ́run. Àmọ́ a gbọ́dọ̀ ṣe kí ni? Ó gbọ́dọ̀ yè. Ẹ jẹ́ á fi gbàdúrà. Àwọn èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa, àṣẹ ìyè kó wọnú ayé yín. A máa gbà nínú ẹ̀mí àti nínú ara o. Àṣẹ ìyè kó wọnú ayé yín. Ẹ̀yin kì yóò kú. Ìwé mímọ́ sọ fún ẹbí ta kà yẹn. Ó ní àwọn kì yóò kú kú kankan. Ìpè yè lọ́wọ́ máa yè kọ́ lè máa ròyìn iṣẹ́ Olúwa. Ẹ Psalm 118:17. Ó lèmi kì yóò kú bí kò ṣe yè, kémi kó lè máa ṣe kí ni kí lè máa ròyìn iṣẹ́ Olúwa. Ẹ já sọ fún Ọlọ́run, ẹ̀mí ìyè wọnú ayé àmọ́ mi lọ. Ẹ̀mí ìyè wọnú iṣẹ́ wọn lọ. Ẹ̀mí ìyè wọnú ìgbéyàwó wọn lọ. Mo sọ fún wa, ìgbéyàwó tó bá lọ́mọ, ó nílò ìyè. Ọmọ tó yẹ pé ó yẹ kó ti jáde school, ó ìwà lójú kan, ó nílò ìyè. Business àwọn agbékalẹ̀ tó tẹ̀síwájú, tó ń tẹ̀lé rí, tó ń tẹ̀ tí kì í gẹ̀ẹ́ta kó tó ní fẹ́ fún òbí láti tọ́jú òbí, ó nílò ìyè. Ẹ já sọ fún Ọlọ́run, ẹ̀mí ìyè wọnú ìgbé ayé àwọn ọmọ mi lọ. Ọmọ tó ń ṣàìsàn nílò ìyè. Ẹ já sọ fún Ọlọ́run, ọmọ tó yẹ pé kò gbọ́ràn sóbì lẹ́nu, ó nílò ìyè, torí pé ìyè Ọlọ́run yẹn ló máa tún ayé ẹ̀ tó máa tún ṣe. Ẹ já sọ ká gbàdúrà, ẹ̀mí ìyè wọnú ayé àwọn ọmọ mi lọ. Ẹ̀mí ìyè wọnú ayé àwọn ọmọ kan máa ya ọmọ lọ. Ẹ̀mí ìyè wọnú iṣẹ́ wọn lọ, wọnú ìgbéyàwó wọn lọ, wọnú ayé ọkọ lọ, wọnú ayé aya lọ, wọnú okòwò wọn lọ, wọnú ọpọlọ wọn lọ. Bí ọgbọ́n ló nílò, ẹni kẹ́mí ìyè wọnú ọpọlọ wọn. Àgọ́ wọn ló ṣàìsàn, ẹ̀mí ìyè kó wọnú àgọ́ wọn. Tẹ́mí ìyè bá wọnú àgọ́ wọn lọ, àìsàn á jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Mísíríkà orí kẹsìntà, nìkà orí kẹsìntà orí kẹsìmà. Ó yẹ ẹjá sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù, mo pa aláṣẹ ọmọ aláṣẹ, ẹ̀mí ìyè gbọ́rọ̀ Olúwa, ó yẹ wọnú ayé àwọn ọmọ mi lọ. Ẹ̀mí ìyè wọnú ọpọlọ wọn lọ, ọmọ ọmọ kọ́ máa ya mọ́ ní. Ẹ̀mí ìyè wọnú iṣẹ́ wọn lọ. Ẹ̀mí ìyè Ọlọ́run àlà wọnú ìgbéyàwó wọn lọ. Ẹ̀mí ìyè wọnú iṣẹ́ wọn lọ. Ẹ̀mí ìyè wọnú oko wọn lọ. Múríkà sáríkà oríkà síndà nínú omi àti ẹ̀jẹ̀ wọn ní ẹ̀mí ìyè wọbẹ̀ lọ. Ọmọ ọmọ kọ́ máa ya mọ́ ní ẹ̀mí ìyè wọbẹ̀ lọ. Ẹ̀mí ìyè Ọlọ́run àlà wọbẹ̀ lọ. Ẹ̀yin ọmọ mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹ máa yè tọmọtọmọ tọkọtaya nínú ẹ̀mí nínú ara, ó yẹ ẹ máa yè. Ẹ ní kú kankan pé yè lẹ́ ò máa yè in the mighty name of Jesus Christ. Mo gbàdúrà ẹ jẹjẹ, mo gbàdúrà gbogbo àwọn ọmọ orí òkè yìí àtàwọn tó wà náà yẹ tó wà lókè òkun, ó yẹ àṣẹ yè kó wọnú ayé yín. Àtẹ̀ntẹ̀ wà nínú yín ni ọmọ inú ni, ó yẹ gba àyè. Ọmọ rìnsẹ̀, ó yẹ gba àyè. Màkàórí kẹsìntúrí kẹsìmà, ọmọléèwé, ó yẹ gba àyè. Ọpọlọ ẹ̀yin ọmọléèwé, ó yẹ gba àyè. Màkàórí kẹsìmà, gbogbo ìgbéyàwó ọmọ tó mẹ́rẹ̀, ó yẹ gba àyè. Màkàórí kẹsìmà, inú tó ti dòkú tó gba ọmọ gbọ́rọ̀ Olúwa, ó yẹ máa gba àyè in the name of Jesus Christ. Múríkà síta, gbogbo àpá ọmọ wa tó ti dòkú, àṣẹ yè kó wọ́bẹ̀ lọ in the name of Jesus Christ. Múríkà sáríkà oríkà, ẹ̀mí ìyè ó yẹ wọnú ayé àmọ́ mi lọ. Ẹ̀mí ìyè wọnú ayé àwọn kọ̀ọ̀kan lọ lórí òkè yìí. Gbogbo àwọn wa lórí òkè yìí, àtàwọn tá a wà ní abẹ́ prayer line yìí, àtàwọn tá a máa tún message yìí wò, táwa náà yẹ táwa lókè òkun, ẹ̀mí ìyè kó wọnú ayé yìí lọ. Ẹ̀mí ìyè kó wọnú ayé wa lọ in the name of Jesus Christ. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ẹ̀mí gígùn àtàláfíà ó yẹ wọnú ayé àmọ́ mi lọ. Ẹ̀mí gígùn àtàláfíà ó yẹ wọnú ayé wọn lọ. Àṣẹ ẹ̀mí gígùn àtàláfíà wọnú ayé wọn lọ in the mighty name of Jesus Christ. Isiri kauri kasunturika shima kauri kasunturika shima múríkà sáré kauri kasunturika shima. Ẹ̀yin ọmọ orí òkè, gbọ́rọ̀ Olúwa, ẹ̀ ní dòkú, ẹ̀ ní dẹni àwátì, ayé ò ní gbà ọ́ lọ́wọ́ wa, àní gbé ìgbìn in the name of Jesus Christ. Ìṣẹ̀dá yóò ní gbàbọ̀dé. Ògòdè mi pin kò ní farahàn nínú ayé ẹ̀yin èso wa in the name of Jesus Christ. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè, látọ̀dọ̀ àwọn ọmọ mi bẹ̀rẹ̀, gbọ́rọ̀ Olúwa, ibi gíga làyè yín wà, ó yẹ wọnú ibi gíga lọ. Ìròyìn ayọ̀ la máa gbọ́ lórí ayé yín. Ìṣẹ̀dá yín kò ní gbàbọ̀dé o. Ẹ̀mí gígùn àtàlàfíà kó Olúwa kó fi jíǹkí yín. Á ti mọ̀ bẹ̀rẹ̀ yín, àní mọ̀ sàárè yín in the name of Jesus Christ. Ayé òde ní fi yín pọ́n wá lójú in the mighty name of Jesus Christ. Amen. A fẹ́ lọ súre fún ìṣeré wọn. Ẹ já gbàdúrà, ẹ já lo ìṣẹ́jú mélòó kan. Wọ́n ṣe ń yè, ká gbàdúrà fún wọn. Gbogbo ohun tó ti dòkú nínú ayé wọn, ó ti gba ìyè in the name of Jesus Christ. A wá sọ fún ọ, gbogbo agbára tó ń takò ṣeré àmọ́ mi, ó yá máa kú dànù.
Alágbára ìdílé ìyá, ìdílé bàbá tó ń takò ìṣeré ọmọ mi, tó ń takò ìṣeré onígbé ìgbéyàwó wọn ni, tó ń takò ìgbéga wọn, tó ń takò ìṣeré wọn ni, ó yẹ gbiná sọnù. Alágbára tó takò ìṣeré ọmọ mi, ilẹ̀ kó lanu kó gbé wọn mì. Alágbára tó takò, tó ní kì í ṣojú ọ̀la ọmọ máa ti ṣeré, ó ilẹ̀ lanu, ó yẹ gbé mi, ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú tábàrí gbogbo agbára tó ń takò ìṣeré ọmọ mi, ẹ gbàdúrà yẹn o. Mo ṣe ń gbàdúrà, mo ṣe ń pè fún yẹn o. Gbogbo alágbára tó ń takò ìṣeré ọmọ mi, ọmọ mìíràn kì í ṣe ipò tó yẹ kó wà o. Agbára kan ló ń takò ìṣeré, ẹ tètè gbàdúrà. Gbogbo agbára tó ń takò ìṣeré ọmọ mi, tó ń takò ìgbéga wọn, tó ń takò ìṣeré wọn, tó ń takò ayọ̀ wọn, ó yẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ máa kú dànù. Ilẹ̀ kó lanu kó gbé yín mì, àrá náà kó máa sán pa yín. Gbogbo ẹnikẹ́ni tó ní pé bàbá ìwà láàyè ẹ̀ ní jẹ́ kí àwọn ọmọ mi kó dìde, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹ máa ṣubú dànù, ẹ máa kú dànù in the name of Jesus Christ. Àrá náà kó máa sán pa yín torí pé àwọn ọmọ tèmi fẹ́ dìde, ọmọ ọmọ kọ́ máa ya mo fẹ́ dìde, ẹ lè dá wọn dúró. Ẹ̀yin agbára dáni dúró lórí ta àṣeyọrí àwọn ọmọ mi, ó yá, ilẹ̀ lanu kó máa gbé yín mì. Gbogbo ẹ̀yin agbára dáni dúró lórí ta àṣeyọrí ọmọ kọ̀ọ̀kan lórí òkè, ilẹ̀ lanu kó máa gbé wọn mì in the name of Jesus Christ. Gbogbo ẹ̀yin agbára tó fẹ́ dá ọmọ wa dúró lójú kan, irọ́ lẹ pa. Ilẹ̀ kó lanu kó gbé yín mì in the name of Jesus Christ. Màkàórí kàṣíntúrí kàṣímà. Ẹjẹ́ bẹ́ẹ̀ máa gbàdúrà. Gbogbo ọfà àtakò ire, yes, mo ṣe ń gbọ́ nìyẹn. Ọfà àtakò ire nínú ayé ọmọ mi, jáde, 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 jáde. Gbogbo ọfà tó ń takò ire lórí ta àṣeyọrí ọmọ mi, ó yẹ gbọ́rọ̀ Olúwa, jáde. Bó ṣe ń jáde, ó yẹ gbiná sọnù. Ìsírí kàórí kàsímà màkàórí kàsímà. Gbogbo ọfà tó ń takò ìṣeré ọmọ mi, tó ń takò ìrànlọ́wọ́, tó ń takò àánú, tó ní ire òtọ́ sí wọn, irọ́ ló pa. Mo ti kó wọn wá síwájú Ọlọ́run àlàyé. Mo lé gbogbo ẹ̀yin ọfà jáde, ó yẹ jáde. Ẹ ṣe ń jáde, ó yẹ gbiná sọnù. Múríkà síríkà màkàóríkà símà. Gbogbo àwọn tó ìwà táwọn ẹ̀ wù kì í ṣe àwọn náà, ìwà iná fi máa takò wọn láti má jẹ́ kó tẹ̀síwájú. Àti gbàdúrà. Gbogbo ọfà tó ń bẹ ní ayé àmọ́ mi tó dá wọn dúró, tó jẹ́ kó tẹ̀síwájú, irọ́ lẹ pa, ó yẹ jáde nínú ayé wọn. Bẹ́ẹ̀ ṣe ń jáde, ó yẹ gbiná, ó yẹ gbiná, ó yẹ gbiná, ó yẹ gbiná, ó yẹ gbiná. Gbogbo ẹ̀yin ọfà àtakò ire, ó yẹ gbiná sọ nínú ayé ọmọ mi in the name of Jesus Christ. Mùrìkà síntúríkà ṣìmà. Ẹ gbàdúrà. Gbogbo ọfà tó jẹ́ kádúrà mi gbà lórí ọmọ mi, iná orí pẹpẹ, ó yẹ tí wọ́n jáde nínú ayé wọn kó gbiná sọnù. Ẹ gbàdúrà yẹn, ẹ mọ ṣe ń darí mi ni. Ẹ sọ fún Ọlọ́run. Ẹlòmíràn ní àmúdẹ ti gbàdúrà kí pé tí kílẹ̀tì mi ò rẹ́sì lórí ọmọ ẹ̀. Ọfà àtakò lọ́lọ́run sọ fún mi, ó ní ọfà tó jẹ́ kádúrà mi gbà lórí ọmọ mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ kú ẹrù ẹ jáde. Bẹ́ẹ̀ ṣe ń jáde, ó yẹ máa gbiná, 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 gbiná. Màkàórí kàsímà esari kauri kasuntori kashima esiri kuri kashima kauri kasuntori kashima kauri kasuntori kashima makauri kasuntori kashima kauri kasanta kori kashima isiri kauri kasanta kori kashima kauri kasima. Ó yẹ Jabez máa súre fún ọmọ yẹn. Ẹ̀yin ọmọ mi, ẹ gbọ́rọ̀ Olúwa látọ̀rí lọ, ó yẹ dìde lọ ṣe rere. Ẹ lọ rí ògo yín lò, ẹ máa súre fún wọn. Ẹ lọ rí ògo yín lò, ẹ máa lọ síbi gíga. Àánú kò fọ̀ nínú ayé yín. Ẹ̀yin ọmọ tẹ́tínú mi jáde, ọmọ ọmọ kọ́ máa ya mọ́ ní ibi gíga làyè yín wà. Ó yẹ ẹ lọ síbi gíga, ẹ lọ ṣe rere. Ayé ò gbọ́dọ̀ dá yín dúró, òkùnkùn gbọ́dọ̀ rí yín mú. Aṣọ ìyè kọ́lọ́run kò wọ̀ sí lọ́rùn, aṣọ agbára kọ́lọ́run kò wọ̀ sí lọ́rùn, aṣọ ìṣeré kọ́lọ́run kò wọ̀ sí lọ́rùn. Aláàánú olóore ni kó wá yín rí, ẹ máa súre fún wọn. Aláàánú olóore kó wá ọmọ mi rí, kó wá ọmọ kó máa ya ọmọ mi rí. Àánú kò fọ̀ nínú ayé àwọn ọmọ yìí, káwọn ọmọ yìí kan ṣe rere. Ẹ jẹ́ bẹ́ẹ̀ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn tá a fẹ́ bí èyí tó nílò ọkọ, ẹ jẹ́ máa sọ fún, ó yá lọ pàdé ọkọ ẹ. Tó nílò aya ni, ó yá lọ pàdé aya. Ẹni tó nílò iṣẹ́ ni, ó yá lọ pàdé iṣẹ́ tiẹ̀. Àwọn tó ń retí Ọlọ́run fún ọmọ ni, ó yá ọlẹ̀ ọmọ kó sọ nínú wọn. Àwọn tó wà nílé ìwé ni, ẹ jẹ́ máa sọ fún wọn pé Ọlọ́run ààbò kó dáàbò bò wọ́n, ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run kó lọ́ọ́ kó fi fún wọn. Yes, makauri kazinta kashima kauri kazinta. Àwọn tó wà nílé ọkọ, ẹ jẹ́ gbàdúrà, àṣẹ àlàáfíà kó jọba nílé ọkọ wọn in the name of Jesus Christ. Àwọn tó ń retí Ọlọ́run fún ọmọ rẹ, ọlẹ̀ ọmọ kó sọ nínú wọn. Àwọn tó wà nínú oyún, agbára Ọlọ́run àlà kó sọ ọlọ́yà tàlàáfíà in the name of Jesus Christ.
Isirika orika tuntu makaurika santa makaurika shima orika sirika orika shima kaurika tuntu orika shima. Ẹ jẹ́ káwọn òbí ká sọ fún Ọlọ́run gbà tó gbọ́ ọmọ ẹ máa dé, mi ò gbọ́dọ̀ dẹ́ni àwátì, mi ò gbọ́dọ̀ dẹ́ni àgbégbè. Ògòdè mi pin kò gbọ́dọ̀ jẹ́ tèmi tọmọtọmọ tilétilé mi in the name of Jesus Christ. Ẹrù tàbí ẹwọ kì í tú wọn gbọ́dọ̀ ké gbẹgbẹ ká mi mọ́lé in the name of Jesus Christ. Àlàáfíà lè pẹ̀lú àwọn fi bẹ̀rẹ̀ ọdún yìí, àlàáfíà náà la máa fi parí ẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí o, àṣẹ ti gùn lórí àwọn ọmọ yẹn, ayọ̀ àtàlàáfíà ní tiwọn, ire wọn ti tẹ̀ wọ́n lọ́wọ́. Àwọn ọmọ yẹn ò ní dòkú o. Ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn lórí gbogbo àwọn ọmọ wa. Láti àwọn ọmọ mi bẹ̀rẹ̀, ọmọ ọmọ kan máa ya ọmọ ní àwọn ọmọ wa tó wà nítòsí, wà lọ́nà jíjìn rere, àtàwọn tó wà nínú oyún ni, àtọmọ inú wọn ni, ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn lórí ayé wọn. Ibi ó kéré tóbi kò ní yẹ ọ̀dẹ̀dẹ̀ wọn. Bẹ́ẹ̀ ni ó rí lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Amen, amen, amen. Jesus name fire. Lẹ́ẹ̀kan ṣe, ẹ jẹ́ á súre fún gbogbo àwọn ọmọ yẹn, ẹ jẹ́ á máa jù wọ́n sínú ẹ̀jẹ̀ Jésù. Kẹ́jẹ̀ Jésù kó máa ṣàn nínú ayé wọn, kẹ́jẹ̀ ààbò kó máa ṣàn nínú wọn. A gbọ́dọ̀ fagilé orúkọ àwọn kankan lórí òkè yìí. Ó yẹ ẹ jẹ́ á sọ di àdúrà ní orúkọ Jésù. Ní àpẹẹrẹ ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù ó yẹ máa ṣàn lórí gbogbo àwọn ọmọ yìí, àtọkùnrin àtobìnrin àtọmọdé àti àgbà, àtàwọn ọmọ iléèwé, àtàwọn tó wà nílé ọkọ, àtàwọn tó wà ní school, àtàwọn tó lọ serve ní, àtàwọn tó ti ń ṣiṣẹ́ ní, ẹ̀jẹ̀ ààbò máa ṣàn lórí wọn. Iyè kó wọnú ayé yín, ẹ̀mí gígùn àtàlàáfíà kó Olúwa kó fi fún yín. Àti ẹ̀yin ọmọ tẹ́ wà nínú ni, àní fẹ́nikẹ́ni ṣàwátì nínú yín. Lẹ́tà bànújẹ́, lẹ́tà fún àní gbà lórí yín in the name of Jesus Christ. Kọ́lọ́run kó dáàbò bo gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí àti ẹ̀yin tí Nàìjíríà tẹ́ wà lókè òkun ni, ààbò Ọlọ́run kó dájú lórí yín. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí ẹ̀ lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Lórúkọ Jésù ní a gbàdúrà. Amen, amen, amen. Jesus name fire. Ẹ jẹ́ á tún gbàdúrà fáwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ. Kẹ́mi mọ́ fúnra ẹ̀ kó bá a dá lé wọn. Kẹ́mi mọ́ fúnra ẹ̀ kó rán kó sọlẹ̀ ọmọ rẹ̀ sínú wọn. Kẹ́mi mọ́ fúnra ẹ̀ kó ránṣẹ́ sí wọn. Kí gbogbo ìbànújẹ́ oṣooṣù kọ́lọ́run kó fi òpin sí. Gbogbo alágbára tó ń ba rere jẹ́ nínú ayé wọn, kó gbọ̀run kó kọlù. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn ọmọ orí òkè tó ń wojú ẹ̀ Ọlọ́run fún ọmọlé, Olúwa ẹ bá mi bẹ̀ wọ́n wò. Olúwa sọlẹ̀ oore sínú wọn. Olúwa bẹ̀ wọ́n wò. Olúwa bẹ̀ wọ́n wò. Olúwa bẹ̀ àwọn tó kù yìí wò. Jẹ́ kí ilẹ̀ ọmọ ẹlẹ́mọ rẹ kó sọnù. Áńgẹ́gẹ́ bẹ́ẹ̀ bá mi jíṣẹ́ ayọ̀ fún wọn. Áńgẹ́gẹ́ bẹ́ẹ̀ bá mi jíṣẹ́ ayọ̀ fún wọn. Olúwa bá mi dùn wọ́n nínú. Jẹ́ kán láyọ̀ ìgbéyàwó. Jẹ́ kán láyọ̀ ìgbéyàwó, ká lè máa yàn, ká lè máa gbéǹga. Adúpẹ́ pé Ọlọ́run ti ṣe, ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen. Jẹ́jẹ́ fi àwọn tó wà nínú oyún lé Ọlọ́run lọ́wọ́. Kí Ọlọ́run ààbò àwọn tó ti tó bímọ lọ́wọ́lọ́wọ́ báyìí, agbẹ̀bí òde ọ̀run kó wá wọn lọ, kó gbẹ̀bí wọn. Àwọn tó ti tó bí àkókò ìbímọ wọn, agbẹ̀bí òde ọ̀run kó ṣe kí ni, kó gbẹ̀bí wọn. Gbogbo agbára kágbára tó dúró sọ́jọ́ ìkúnlẹ̀ wọn, kó lọ kó dáná sun. Àwọn nọ́ọ̀sì òkùnkùn gbọ́dọ̀ wá síbi tó ti fẹ́ bímọ. Àwọn dókítà òkùnkùn tó ń ti ṣẹ́ rán wọn gbọ́dọ̀ débi tó ti fẹ́ bímọ. Áńgẹ́lì ọ̀run kó sọ̀kalẹ̀ kó gbẹ̀bí wọn, kábíyèsí máa gbóròyìn ayọ̀ lórí ayé wọn. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn tó ń wojú Ọlọ́run tó ń wà nínú oyún léèyàn Ọlọ́run lọ́wọ́. Agbẹ̀bí òde ọ̀run, agbẹ̀bí òde ọ̀run, agbẹ̀bí òde ọ̀run, ó lè bá mi darapọ̀ mọ́ wọn. Omi ò gbọ́dọ̀ pọ̀ jù, ẹ̀jẹ̀ ò gbọ́dọ̀ pọ̀ jù, wọn ò gbọ́dọ̀ fi ọ̀bẹ bímọ in the name of Jesus Christ. Wọn ò gbọ́dọ̀ bímọ kògbókògbó in the name of Jesus Christ. Makauri kẹsìntúrí kẹsìmà, ìpinnu ọ̀tá ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ wọn lórí in the name of Jesus Christ. Àní káwọn àyà àgbà tó dọ́dà ebèrú wọn ti bí wẹ́rẹ́. Mo sọ tẹ́lẹ̀ sí gbogbo ẹ̀yin aláboyún wa, èyí tẹ́ ti tó bímọ, ó yẹ àṣà bí wẹ́rẹ́ kó wọnú ayé ẹni tí ò tí tó agbára tẹ́ máa fi bí lákòókò tó yẹ kẹ́ bímọ kó wọnú ayé yín. Àwọn nọ́ọ̀sì òkùnkùn, àwọn dókítà òkùnkùn, Olúwa kó kùn wọ́n lórun lọ́jọ́ ìkúnlẹ̀ yín in the name of Jesus Christ. Omi ò ní pọ̀ jẹ̀jẹ̀ ò ní pọ̀ jù in the name of Jesus Christ. Bí ìyá ṣe bọ́mọ ṣe ń sunkún, kí ìyá kó máa rẹ́rìn-ín in the mighty name of Jesus Christ. Ẹ̀jẹ̀ ààbò kó dà kó máa ṣàn lórí yín lórúkọ tí Bàbá àti tọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Amen.
Ẹ jẹ́ já gbàdúrà fún àwọn tó ń wáṣẹ́ àtàwọn tó ń ṣe business, ká kó wọn papọ̀ pé kọ́lọ́run kó dá lé iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan, kó dá lé business wọn, kọ́lọ́run kó gbórí gbogbo wọn sókè. Ó yẹ já gbàdúrà ní orúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn ọmọ wa tó ń wáṣẹ́, àwọn tó ń ṣe business ní gbogbo ẹnikẹ́ni tó ń wáyé tó ń ṣe business, Olúwa bá mi lànà fún àwọn tó ń wáṣẹ́, bá mi pè iṣẹ́ rere fún wọn. Àwọn tó ń ṣe tó ń lò okòwò ní, Olúwa bá mi dá ó lé okòwò wọn. Àwọn tó ní business, Olúwa bá mi dá ó lé business wọn. Gbogbo Olúwa gbórí business wọn sókè, ọ̀nà gbọ́dọ̀ dí mọ́ wọn, wọn gbọ́dọ̀ náwó kọ́tọ́kọ́ tó rí mìíràn. Àwọn business wọn, ọjà wọn, Olúwa sọ di ńlá, store wọn, gbéràn lọ́wọ́ dìde. Àwọn tó ń wáṣẹ́, bá mi connect wọn pẹ̀lú alága ẹni lẹ́yìn Ọlọ́run máa lò fún wọn láti pè iṣẹ́ rere fún wọn. Olúwa bá mi ṣàánú fún gbogbo wọn. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa, amen. Ẹ jẹ́ gbàdúrà fún àwọn tó nílò ọkọ. Ẹ̀mí mọ́ jọ nínú àánú rẹ̀, ẹ bá wa lànà ọkọ rere fún aya rere. Àwọn tó dẹ̀ ti lọ́kọ wọn pàápàá, Ọlọ́run ya gbogbo ìdíwọ́ ìdènà tó ń dí wọn lọ́wọ́ láti ṣègbéyàwó, k'Olúwa kó mú kúrò. Àwọn tí ìgbéyàwó mẹ́rẹ̀, gbogbo ẹnikẹ́ni tó ń yọ ìgbéyàwó wọn lẹ́nu, Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Olúwa pàṣẹ àlàáfíà sínú ìgbéyàwó àwọn ọmọ wa. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù ayérayé Ọlọ́run àlàáfíà. Mo pè é sọ̀kalẹ̀ sí gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọkọ nínú gbogbo àwọn èso wa. Ọlọ́run ìyanu, bá mi pèsè ọkọ rere fún wọn, bá mi pèsè aya rere fún wọn, fún wọn níbi ìjókòó ayọ̀. Àwọn tí ọkọ wọn tó tẹ̀ tí mí tó ti mí tí ọkọ wọn, ẹ̀mí mímọ́ Ọlọ́run májẹ̀mú, gbogbo ìdíwọ́ ìdènà tó yẹ kán ti ṣègbéyàwó, Olúwa mú kúrò. Àwọn tó tẹ̀ tí má rí pàápàá, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ dà ìgbéyàwó wọn rú, ayérayé pa wọ́n lẹ́nu mọ́. Gbogbo agbára tó ń lò lórí ìgbéyàwó, Olúwa pa jẹ́. Ẹ̀mí mọ́ ṣera ẹ́ lógo nínú ayé àwọn ọmọ wa in the name of Jesus Christ. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ já gbàdúrà fún àwọn ọmọ iléèwé, kẹ́mi wọn kó fún wọn ní ọgbọ́n tó tayọ, òye tó tayọ, ìmọ̀ tó tayọ láti ṣàṣeyọrí. Ẹ̀mí ìṣíníyè kó wọnú ayé gbogbo àwọn ọmọ iléèwé pátápátá. Ó yẹ já gbàdúrà fún wọn ní orúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Ó fi gbogbo àwọn ọmọ iléèwé lé lọ́wọ́, àtọmọdé àtàgbà àtàntọ́. Olúwa, mo bẹ̀bẹ̀, ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run kó wọnú ayé wọn lọ. Àṣẹ ìyè kó wọnú ayé wọn, ẹ̀mí ìṣíníyè kó wọnú ayé wọn, ẹ̀mí ìṣíníyè kó wọnú ayé wọn, ẹ̀mí ìṣíníyè kó wọnú ayé wọn. Ẹ̀yin ọmọ ẹ̀ ó ṣàṣeyọrí. Gbogbo ẹ̀mí ráyèráyè nínú ayé kó gbẹ dànù, kó gbẹ dànù, kó gbiná sọnù. Jésù Kristi Olúwa wa, amen. A gbàdúrà fún àwọn tó ń retí lẹ́tà ayọ̀, àwọn tó ń kọ́lọ́run kó ṣe kí ni, kó gba lẹ́tà ayọ̀ ń fún wọn, kọ́lọ́run kó approve ẹ̀. Àwọn tó dẹ̀ ti ṣe exam ni, tó ti ṣe interview, k'Olúwa kó gba result wọn fún wọn, k'Olúwa kó mú ìdíwọ́ dènà kúrò. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù ayérayé Ọlọ́run má jẹ́ gbogbo àwọn tó ń retí lẹ́tà ayọ̀ nílùúkìlù tẹ́nìkankan wà, ọ̀run ó yẹ approve ẹ̀, ó yẹ approve ẹ̀, ó yẹ approve ẹ̀. Àwọn tó tẹ̀ ti ṣe exam ní, Olúwa, result tó ń retí, Olúwa ẹjọ́ rí gbà. Olúwa fi lẹ́tà ayọ̀ ẹnìkọ̀ọ̀kan lé wa lọ́wọ́, lẹ́tà ayọ̀ ẹnìkọ̀ọ̀kan Olúwa fi lé wa lọ́wọ́ nínú oṣù gangan. Olúwa du ẹnìkọ̀ọ̀kan wa nínú, fi àánú wọnú ayé ẹnìkọ̀ọ̀kan wa ká lè yàn án. Jésù Olúwa wa, amen. Gbogbo àwọn ọmọ alágídí ọkàn, kẹ́mi mọ́ kó wọnú ọkàn wọn. Ọba tó wọnú ayé ọmọ nínàkínà, kọ́lọ́n kó wọnú ayé wọn, kó dá a padà sílé. Ó yá àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Gbogbo àwọn ọmọ alágídí ọkàn, ẹ̀mí mọ́ wọnú ọkàn wọn. Gbogbo ọkàn òkúta, Olúwa ẹ fọ́ wẹ́wẹ́. Agbára tẹ wọnú ayé ọmọ nínàkínà, Olúwa ẹ wọnú ayé wọn, kẹ́ dá wọn padà wá sílẹ̀. Ẹ dá wọn padà, ẹ jẹ́ kó mọ̀ pé ẹ̀yin nìkan ni Ọlọ́run. Ẹ jẹ́ ẹ̀mí ìrẹ̀lẹ̀, ẹ jẹ́ ó wọnú ayé wọn. Gbogbo agbára tó ń tì wọ́n ṣíṣe, Olúwa ẹ dáná sun, tún ṣẹ̀dá wọn ṣe, jẹ́ kán rí ògùn wọn lò. Jésù Olúwa wa, amen. The last one ni àwọn tó wà nínú àìsàn kan tàbí kejì, kẹ́mi wọ́n fúnra ẹ̀ kó wọnú ayé ẹnìkọ̀ọ̀kan, kó tẹ̀jẹ̀ ìwòsàn sínú ayé wọn. Ó yá àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run ìwòsàn nílẹ̀ Góṣẹ́nì, Olúwa wọnú ayé gbogbo àwọn ìlọ nínú ẹ̀mí, nínú ara, látọrí wọn débi ìkọ́nà ẹ̀sẹ̀, gbogbo ibi tó ti ń ṣàìsàn, Olúwa ẹ pàṣẹ ìwòsàn nínú ọ̀fun wọn, nínú ọpọlọ, nínú ojú wọn, nínú etí wọn, ní nínú ọmọ ara wọn, nínú ẹsẹ̀ ní. Olúwa pàṣẹ ìwòsàn sínú ayé wọn. Àṣẹ ìwòsàn pípé kó bà láyé wọn. Adúpẹ́pẹ́ ti ṣe, ògo ní forúkọ yìí, Jésù Olúwa wa. Wíwà lẹ́nu wa, àṣẹ ń bẹ lọ́wọ́ èèyàn Ọlọ́run. Gbogbo wọn ta ti wí lórí àwọn ọmọ ìkórè bẹ́ẹ̀ kò ṣẹ́ bẹ́ẹ̀.
Àṣẹ ọ̀run ti gùn, ẹ̀jẹ̀ Jésù ṣèdìdẹ iná ìmọ̀rò ní agbára. Gbogbo àwọn ọmọ ìwọ̀n á yàn wọ́n á yanjú lójú ẹ̀mí wa in the name of Jesus Christ. Àní fẹ́nikẹ́ni ṣàwátì nínú wọn in the name of Jesus Christ. Ògo Ọlọ́run, ìwà láàyè Ọlọ́run kó jọba nínú ayé wọn in the name of Jesus Christ. Ó ti dára fún àwọn ọmọ yìí o, ayọ̀ àti kún lórí wọn o. Ògo Ọlọ́run ti farahàn nínú ayé wọn in the mighty name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni ó sì rí, àṣẹ ọ̀run ti gùn. Jésù Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name, fire. A tó gbàdúrà sínú omi ṣáálí, ẹni tó ní prayer request. Ara ẹni tó ní prayer request kó yọ ara ẹ̀ kúrò nínú mute ká jọ gbàdúrà. Ìjọ fi ìtara gbàdúrà fún Pétérù, ó dẹ̀ rí èsì ayọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé kò sí? Ara ẹni tó ní prayer request.
Àwọn mi kan ló ti lẹ́tà tó bá fi lẹ́tà ayọ̀ lé wọn lọ́wọ́ lórúkọ Jésù, lẹ́tà tẹ̀síwájú ìgbéga ló fi lé wọn lọ́wọ́ lórúkọ Jésù.
Amen. Mọ́mì ní ká bá wọn gbàdúrà fún ọmọ ọpọ́mọ kan ń retí lẹ́tà ayọ̀, pé kọ́lọ́run kó fi lẹ́tà ayọ̀ ẹ̀ lé wọn lọ́wọ́ kíákíá, lẹ́tà gbéga. Ó yẹ já sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi ọmọ mọ́mì lé lọ́wọ́. Lẹ́tà ayọ̀ tó ń retí ọmú tọ̀ ẹ̀yìn Ọlọ́run wá, ẹ̀mí mọ́ lọ ṣàwárí ẹ̀ kó gbà fún wọn. Lẹ́tà ayọ̀, Olúwa fi lé wọn lọ́wọ́. Ayérayé, Olúwa fi lé wọn lọ́wọ́. Ọlọ́run ọ̀run, Olúwa fi lé wọn lọ́wọ́, kí ayọ̀ wọn kó lè kún in the mighty name of Father and Son and Holy Spirit. Ẹ̀yin ogun ọ̀run, níbikíbi tí fáìlì yẹn wà, ẹ lọ wá jáde o. Ẹ gba lẹ́tà ayọ̀ yẹn fún wọn lórúkọ Jésù Kristi la gbàdúrà. Amen. Màmá, lórí lẹ́tà yẹn, máa yan Ọlọ́run lógo, ẹ̀ dẹ̀ máa gbégbá ọpẹ́ in the name of Jesus Christ. Ayọ̀ yẹn dẹ̀ máa kún lórí ọmọ yẹn in the name of Jesus Christ. Amen. God bless you. It is well with us in Jesus' name. Ẹ yẹ ká mú omi wa jáde. Àbáyé rẹ ní tá a fẹ́ tó ní the prayer request. Hallelujah ma.
Ẹ jẹ́ bá mi ṣàdúrà o, kọ́mọ mi kó nífọ̀kànbalẹ̀ nílé ọkọ tó wà, kó má rogun aninilára ń bẹ̀. Ẹ bá fi ṣàdúrà.
Ẹ já sọ fún Ọlọ́run, mọ́mí yẹn ní ká bá wọn gbàdúrà fún àwọn ọmọ wọn nílé ọkọ ẹ̀, gbogbo ogun anílára k'Olúwa kó ṣí wọn nídìí, kọ́lọ́n kó gbogbo ohun tó lè fa ìnira nínú ayé ẹ̀, gbogbo àwọn tó ní lára nílé ọkọ ẹ̀, kọ́lọ́n kó fi ọwọ́ agbára kó ṣí wọn nídìí, kọ́lọ́n kó pàṣẹ ìtura sínú ìdílé ẹ̀, ayọ̀ kó wọnú ìdílé ẹ̀ lọ. Yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi sísà wà lẹ́yìn Ọlọ́run lọ́wọ́ nínú ilé ọkọ tó wà, gbogbo ogun anilára, ẹ̀mí mọ́ ṣí wọn nídìí. Gbogbo ọwọ́ anilára, ó yẹ ẹgbẹ́ dànù. Gbogbo ẹnikẹ́ni tó fààyè gbà nílé ọkọ ẹ̀, Ọlọ́run májẹ̀mú, Olúwa ẹ gbaṣẹ́ lọ́wọ́ wọn. Gbogbo aláyànlé òkùnkùn, Olúwa ṣí wọn nídìí in the name of Jesus Christ. Ọwọ́ àlàáfíà kò wọnú ìdílé ẹ lọ. Ọwọ́ àlàáfíà kò wọnú ìdílé ẹ lọ. Ìdílé yẹn, k'Olúwa kó settle ẹ̀ in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó yọ ìdílé ẹ lẹ́nu, k'Olúwa kó tì wọ́n jáde pẹ̀lú ọwọ́ agbára Ọlọ́run in the name of Jesus Christ. Àlàáfíà àtijọba nínú ìdílé yẹn lórúkọ ti Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Amen. Olúwa ló ṣàdúrà yín ti gbà mà, ẹ máa gbégbá ọpẹ́ lórí ẹ̀ in the name of Jesus Christ. Gbogbo àwọn tó ní lára, Olúwa ti tì wọ́n jáde in the mighty name of Father and Son and Holy Spirit. Amen. Ẹ jẹ́ ká na omi wa sókè síwájú Ọlọ́run. Jẹ́ ká gbàdúrà. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ọba tó ti wà káyé tó wà, ọba tó lọ kọrin kése, àyàn lógo pé ìgbà gbogbo tá a máa ń ké pè ilẹ̀ ń dáhùn. A dúpẹ́ fún ọwọ́ agbára ń tẹ̀ náà sórí omi ní ìgbà gbogbo. Títóbi náà àwọn ọ̀run ṣe olú ẹgbẹ́ ọpẹ́ wa. A kọ́ wípé níbi tí odò méjì bá pàdé, ìwòsàn máa wọ ọbẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tó bá ti lè kọnú ẹ̀jẹ̀ wa, ìwòsàn pípé máa wọ ọbẹ̀. Tó náà la ṣe fi omi ilé lọ́wọ́. Ayé omi ìsímọ́ lórúkọ tó Bàbá, lórúkọ tọmọ, lórúkọ tẹ̀mí mọ́. Agbára iná orí pẹpẹ, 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 ó yẹ sọ̀kalẹ̀ sí gbogbo omi tó ń bẹ lọ́wọ́ wa yìí.
Yes, omi tó ń bẹ lọ́wọ́, ó yá máa di iná orí pẹpẹ. Iná orí pẹpẹ tí ń jáde, tí ń túde, tí ń ṣiṣẹ́ ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀, ó yẹ wọbẹ̀ lọ. Iná orí pẹpẹ tó ń ṣètúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa ẹ wọbẹ̀ lọ. Màkà oríkà sí oríkà ṣí màkà oríkà sí mà. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, olùpọ̀rọ̀ ikú, olùpọ̀rọ̀ àìsàn, olùpọ̀rọ̀ ibi, ó yá wọnú omi lọ. Mo sọ mi ó wà, mo sọ di ẹ̀jẹ̀ Jésù, ó yá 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 kó bẹ̀rẹ̀ sí máa poró òkùnkùn nínú ayé wa lẹ́sẹ̀kẹsẹ̀. Mo wá sọ mi ó wà, mo sọ di agbára Ọlọ́run alààyè. Àṣẹ agbára ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọbẹ̀ lọ. Àṣẹ gbogbo ìṣe lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú omi ọwọ́ wa lọ. Àṣẹ ìṣẹ́gun lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú omi ọwọ́ wa lọ. Àní ìwòsàn ìyàwó wò, ó yá kó wọnú omi ọwọ́ ìwà lọ. Àní ibi tí a ti sọ́jọ́ tẹ̀ ti lògùn tí dókítà ti ní kò sọ̀nà àbáyọ, agbára ìwòsàn, agbára iṣẹ́ àṣẹ ìyanu, ó yẹ wọnú omi ọwọ́ wa ìlọ. Ọmọ wa, gba agbára, gba agbára, gba ìwòsàn, gba ìṣẹ́gun, gba ìwòsàn, gba ìṣẹ́gun, gba ìwòsàn. Èmi lè tómi ìbá ti ń kọnú ẹ̀jẹ̀ wa, tó ń kọnú ẹ̀jẹ̀ ọmọ wa ni ọmọ kan máa yá mọ́ ni. Bí odò yìí, bí ẹ̀jẹ̀ bá ṣe ń kọnú ẹ̀jẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, gẹ́gẹ́ bí Ezekiel 47 verse 8 and 9, àṣẹ ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú àgọ́ wa lọ. Àṣẹ ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú omi ara wa lọ. Gbogbo ohun tó pè nínú ayé wa, mi délé tómi ìbá ti wọbẹ̀, àṣẹ pípé kó wọnú gbogbo organ wa lọ in the name of Jesus Christ. Àṣẹ ìtúsílẹ̀ kó wọnú ayé wa lọ in the name of Jesus Christ. Àṣẹ ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú àgọ́ kọ̀ọ̀kan lọ in the name of Jesus Christ. Ìṣẹ̀dá tó bá bu òrè, tó bá bu omi sórí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ọpọlọ ẹ̀, ìṣẹ̀dá ọmọ ẹ̀, ọpọlọ wọn kó jíde in the name of Jesus Christ. Iyè wọn kó ṣí in the name of Jesus Christ. Ìṣọ́ọ̀bù tó bá wọn síbẹ̀, àṣẹ àfàrò kó wọ ọbẹ̀ lọ. Business tó bá fi síbẹ̀, àṣẹ ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀ kó máa fà. Ilé tó bá fi sí, ẹ̀mí kú, ẹ̀mí ìpòkù kó jáde lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Ìdílé kọ̀ọ̀kan, nípasẹ̀ omi, ayọ̀ kó wọbẹ̀ lọ, ilé ìṣẹ́gun kó wọbẹ̀ lọ, ìwòsàn kó wọbẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni ó rí lórúkọ Bàbá, lórúkọ tọmọ àti lórúkọ tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God. Our Lord is good all the time. Ẹ jẹ́ á yọra kúrò nínú mute. Ẹ jẹ́ á ṣọ̀rọ̀ ọ̀fẹ́. Àdúrà wa ti gbà o, ayọ̀ wa ti dé o. Ìrí àwọn ọmọ ẹ máa ṣojú ẹnìkankan wa o. Àní gbàdúrà lásán o. Nígbà tó ń jẹ ọmọ ẹ máa dé ẹnìkankan, àní dẹni àwátì o. Ògo bí ẹ̀mí ń pín kò ní jẹ́ tiwa. Gbogbo ibi tá a ti ń retí ayọ̀ lórí àwọn ọmọ wa, Ọlọ́run á máa gbèsè ayọ̀ lórí wọn, lórí ẹbí wọn. Èsì ayọ̀ la máa gbọ́. Àwọn aláboyún wa ti bí wẹ́rẹ́ àti gba lẹ́tà ayọ̀ lórí wọn. A ti ń ká hallelujah lórí òkè yìí in the name of Jesus Christ. Lẹ́tà ayọ̀ tá à ń retí, ó ti tẹ̀ wá lọ́wọ́ o, lórí wa, lórí ọmọ wa, in the mighty name of Jesus Christ. Àmín lásán lórúkọ Jésù Kristi. Amen. Oya, Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí mímọ́, sọ̀kalẹ̀ bí àdàbà, kó máa bá wa gbé, kó sì dìbò wá, kó pa láyà àtọkàn mọ́ ọkàn tó sì ní Olúwa.
Amen. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ tí Ọlọ́run, ìdàpọ̀ tí àwọn ènìyàn mímọ́ tó sọ̀kalẹ̀ kó bá kó má bàa gbé láti sísìn lọ àti títí láéláé.
Amen. Nítòótọ́, ire àtàánú yóò máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo.
Àmín. Nítòótọ́, ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo.
A sì máa gbélé Olúwa láyé àti láéláé.
Àwọn sì máa gbé Olúwa láéláé.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín lórúkọ Jésù. Amen. Akọmọ̀nà wa.
Amen. Èmi àti àwọn ọmọ mi,
Ẹ jẹ́ ká kó àwọn wa síwájú Ọlọ́run. Èmi àtàwọn ọmọ mi àti ilé mi, a wà níwájú Ọlọ́run.
èmi àtàwọn ọmọ mi, ọkọ ọmọ mi, aya ọmọ mi, àwọn ọmọ ọmọ mi, a wà níwájú Ọlọ́run.
A sì ń wá Ọlọ́run yẹn lọ́sàn-án àti lóru. Ọlọ́run di rírí fún mi.
A sì máa wá Ọlọ́run lọ́sàn-án lóru.
Ó fún èmi àtàwọn ọmọ mi àti ilé mi ní ìsinmi káàkiri.
Ọlọ́run di rírí fún wa. Ó fún èmi àtàwọn ọmọ mi, ọkọ ọmọ, aya ọmọ ní ìsinmi káàkiri.
Ó sì ń kọ́ wa ní gbogbo ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere.
Ó sì ń kọ́ wa ní gbogbo ìgbésẹ̀ tá a máa gbé.
Àti èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti iṣẹ́ ìránṣẹ́, a wà níwájú Ọlọ́run.
A ó sì ṣe àti ṣe rere. Èmi àtàwọn ọmọ mi, ọkọ ọmọ mi, aya ọmọ ọmọ mi, a wà níwájú Ọlọ́run.
Ọlọ́run sì ń tọ́ wa lọ́sàn-án àti lóru.
Ọlọ́run sì ń tọ́ wa lọ́sàn-án àti lóru.
Ó sì ń fún wa ní ìsinmi.
Ó sì ń fún wa ní ìsinmi.
Ọlọ́run sì di rírí fún mi. Ó sì fún èmi àtàwọn ọmọ mi àti iṣẹ́ ìránṣẹ́ ní ìsinmi.
Àwọn Ọlọ́run sì di rírí fún wa.
Ó ń kọ́ mi ní ìgbésẹ̀ tí màá gbé tọmọtọmọ.
Ó sì fún èmi àtàwọn ọmọ mi ní ìsinmi. Ó sì ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé.
A sì ṣe rere ní gbogbo ọ̀nà wa.
A sì ṣe rere ní gbogbo ọ̀nà wa.
Àní èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti iṣẹ́ ìránṣẹ́ ń bẹ níwájú Ọlọ́run.
Lórúkọ Jésù, èmi àtàwọn ọmọ mi, ọkọ ọmọ mi, aya ọmọ mi, ọmọ ọmọ mi, a wá Ọlọ́run.
Mo ṣe ń wá Ọlọ́run yẹn lọ́sàn-án àti lóru. Ọlọ́run di rírí fún mi o.
Ọlọ́run sì di rírí fún wa.
Ó sì fún mi ní ìsinmi káàkiri.
Ó sì fún wa ní káàkiri.
Ó sì kọ́ mi ní ìgbésẹ̀ tí màá gbé. Mo sì ń ṣe rere tọmọtọmọ.
Ó sì kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé.
Ara sì tù mí.
A sì ṣe rere.
Àti èmi àtàwọn ọmọ mi àti ìdílé kọ̀ọ̀kan lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́.
Ara tù mí àtàwọn ọmọ mi lórúkọ Jésù Olúwa wa. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mọ́.
Lórúkọ Jésù Kristi ní a gbàdúrà.
Àmín, àmín, àmín.
Amen.
Lórúkọ Jésù.
Amen. Amen. Jesus' name.
Amen, amen, amen.
Fire.
Jesus' name.
God bless us in Jesus' name.
Amen.
Hallelujah. Mo rí sister kan láàrin wa, Sister Fọlákẹ́. Àbí Sister Fọlákẹ́, ṣé ní person ni?
Sister Fọlákẹ́, iPhone. Hello, ma.
Grandma ni mummy.
It's okay. God bless you.
Èmi ni mà. Amen.
Grandma, ẹ kú àdúrà ma.
Ma.
God bless you, ma.
Yes, ma.
Yes, ma.
Amen.
Àdúrà wa ma.
Ẹlẹ́ ma.
Ó yá. Ẹ jẹ́ ká hallelujah méje sí Ọlọ́run. Praise God.
Hallelujah.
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 Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Our Lord is good all the time.
Jesus.
All the time.
God bless you. Grandma, ẹ kú àdúrà gbogbo o.
Amen.
Ìròyìn ayọ̀.